Good day, everybody. Good day, good day, good day. Happy Sunday to you all. May God grant Taiwo Hassan Ogogo a peaceful rest. In honor of Ogogo, I won't be able to do a live chat today. In as much gbogbo yín mọ̀ pé I don't even celebrate rest in peace or obituary on my page. Death Ogogo touches heart. You don't need to make this gentle soul. I remember when I was in my 20s in UK, we all wished to meet him. Gbogbo la fẹ́ fọkàn Ògògó, ó lẹ́ràn ìfẹ́ láti kékeré. Mi ì bá wọn gbé rest in peace orí wall mi. I don't do it. Taiwo Hassan, kọ́lọ́run kò tẹ́ sí afẹ́fẹ́ rere. Lójú ayé ẹ̀gan kó tó kú ni wọ́n ti ń celebrate ẹ̀. I didn't talk about Ogogo because mo pọ̀ máa kú. Being a herbal doctor from Ireland, terminal 4 cancer is deadly, no remedy. It's not reversible. Gbogbo system ló ti shut down. Lára àwọn tó lọ wò ó gan, they told me. Lára àwọn Nollywood kan tó lọ wò. Brain ẹ̀ ti wà dead already for the past one week. Ó wà ní intensive unit. I knew it's gone. Ó dá ká máa ṣe rere láyé. Kí ni a fẹ́ sọ nípa tiẹ̀ tó bá kú? For Esabod dígbòn gan láti gbé pósítà sórí wall mi. Mi ò bá wọn ṣe. It's not in me. Táíwò tí lọ sùn. Gbogbo ohun tó fi sílẹ̀ pátápátá kò ní díbàjẹ́. Gẹ́ tí mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ for over 20 years, wọn ò gbé scandal wá rí. Wọn ò gbéṣẹ́ Ògògó wá rí. Ó máa mind the ways ẹ̀. He was once a boxer. Unfortunately, bí mo ṣe sọ fún yín, ó ní àìsàn yẹn láti bí over 4-5 years ago. Tèmi mọ̀, táwọn kọ̀ọ̀kan náà dẹ̀ mọ̀. Ìgbà yẹn ló jáde ní nǹkan bíi 4-5 years ago tó gbẹ gan. Tára ẹ̀ funfun. Tí àwọn tó fi jáde with the rumour wípé ulcer ló ní, definitely cancer tó ní is from gastro. It's a gastro inú. Ìgbà yẹn gbogbo èèyàn pariwo ńgbà yẹn pé Ògògó gbẹ. But kánípò jẹ́ ọkùnrin kan tó jọ níṣekúṣe ni, àwọn Yorùbá sọ pé ṣó ti kó HIV ni. Ẹ̀yin Nollywood tó kù, Ọlọ́run á dùn yín nínú. Èyí ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ògògó jẹ́ bàbá kan tó tọ́jú ọmọ táwọn ọmọ ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́. Àwọn ọmọ ẹ̀ nífẹ̀ẹ́ gidi. Mo tiẹ̀ ń jẹ ẹ̀bà lọ́wọ́ nírọ̀lẹ́ ẹ̀ ní ìgbà tẹ́nìkan pè mí pé màmá Ògògó mà ti kú. Wàláì mi lè bú òkìlẹ̀ next. Mo ní ọ̀rọ̀ mo dẹ̀ ń gbọ̀n. Ikú èèyàn ò kéye pé téèyàn bá ti lé over 60 náà, kò sí nǹkan kan tọ́mọ tó ti rú ọmọ tó ti rú ọmọ ọmọ. Why the pleasant soul? Why? Kí ni wọ́n fẹ́ sọ nípa èmi àti ẹ̀? Bí a ṣe sọ náà, Ògògó ní àwọn ọ̀tá nínú Nollywood kan tí mo mọ̀ tó pa àwọn tó jẹ́ big actors ní wọ́n bá sọ̀rọ̀. Ìyẹn indicate pé gbogbo ayé kọ́ ló máa fẹ́ràn èèyàn, gbogbo ayé kọ́ ló máa jẹ́ ọ̀rẹ́ èèyàn. Mi kàn fẹ́ dárúkọ ni. Ṣé díjọ́ tí wọ́n ṣe prayer fún Muslim prayer wasn't 3 days ago, I knew he's gone. I knew he's gone. Mi ò mọ̀ bóyá iná rò bẹ́ẹ̀ ìgbà tí wọ́n jókòó ní mọ́ṣáláṣí mọ̀ pé ó ti kú. Ẹ mọ̀ pé nígbà míì tán bá gbèyàn sí abẹ́ machine ní emergency to revive with the hope kó máa padà. Bọ̀bọ́n ṣe jókòó àdúrà mùsùlùmí mọ̀ pé ó ti kú, àwọn gan mọ̀ pé ó ti lọ.
Problem tí ọ̀pọ̀lọpọ̀ wa ni pé we don't accept a medical report. Èmi mọ̀ pé kò sí amount of prayer tó lè revive ẹ̀. Ògògó kì í mutí, bẹ́ẹ̀ ni kì í mú gògóró, kò tí ẹ mú nǹkan kan, kódà kì í ṣe ṣìnà. But tí kú bá dé, kò sí tí kò ní rọ̀ mọ́. Èèyàn tí ń kú lórí social media yìí, kó tiẹ̀ tó àwọn tí ò tó lọ́jọ́ orí wàhálà, kò dùn mí dé egungun bí Ògògó. I don't know why. I've never spoken with him. Mi ì bá sọ̀rọ̀ rí. But ó wà lovable, ó dẹ̀ wà pleasant. Dó àbá délé, but the way we see him, ẹ lè gbọ́ pé wọ́n ló gbálẹ̀, ó ṣe kinní kan, wọn ò sọ̀rọ̀ ẹ̀ láì dá, wọn ò gbéṣẹ́ ìwà rí. Kó tó kú gan, ó ti yẹ. Iṣẹ́ rí nígbà tí wọ́n ṣe ntẹ́mi rí ní ìjẹta yẹn, bàtà wọ́n ṣe àdúrà fún ní mọ́ṣáláṣí, bí mo ṣe kàn tí rí pé orí mi dẹ̀ dìde, ara mi ṣẹ́gi, mo mọ̀ pé ó ti kú, soul ẹ̀ ti lọ. But wọ́n jẹ́ kún switch machine ẹ̀ off. N tó kí ló ń fa cancer ọ̀hún? Oríṣiríṣi ni òyìnbó ń sọ, oríṣiríṣi ni dókítà dúdú ń sọ. N tó ń fa cancer, kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀. Kódà fẹ́ lè sọ pé àwọn tí ò mu sìgá ló ní cancer jù. Òyìnbó tó wò títí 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 títí, wọ́n ló ń jẹ tá à ń jẹ ní ṣáà ní jẹun mọ́ ni. Òyìnbó wò títí títí, wọ́n ló ń jẹ tá à ń jẹ ló fa cancer. Wọ́n tún wò títí títí, wọ́n ní sìgá ni, ọtí ni. Èmi ti ṣiṣẹ́ ní cancer unit rí when I was living in England, even gbà tí wọ́n wà ní Dublin. Mo ṣiṣẹ́ pẹ̀lú wọn ní respite unit, àwọn tó ti condemn fún wọn máa kú at any time. Wọ́n máa ń gbé wọn lọ sínú ilé kan, hospital kan, a máa ń pè ní hospice. Mo ṣiṣẹ́ hospice dáadáa. The majority doesn't smoke. Òkú bọ̀bọ̀ yìí dùn mí, wàláì. Arẹ́rìn músẹ́. Wàláì, ìjọ́ mo sì ń sọ̀rọ̀ ibi 3 months ago. Mo ní when I was young, I was in my 20s, mo máa ń lálàá pé mo fó gògò. That means his spirit travels. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wish pé téèyàn bá fẹ́ lọ́kọ, orú Ògògó ni kéèyàn fẹ́ lọ́kọ. Àmọ́ wà tó wù pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, bò tó ní aura yẹn, ó carry aura yẹn, ó carry likeness yẹn. Èyí tí mo máa ròyìn ni wípé when I come out with my face next time, I'm going to teach you the symptoms. Kí ni àwọn téèyàn máa ń fura? Ìwọ tó o ní cancer of the breast, kò mí pé cancer yẹn ò lè padà o. Ó máa wá aggressively ni, ó máa wá pẹ̀lú ìbínú. Kọ́lọ̀ má jẹ́ ká ní rárá ni. Ẹni tó ní breast cancer ń kú dáadáa tó máa padà. Ló ṣe dá pé kẹ́ máa lọ detox body yín. Nígbà tí àwọn haters ń kọ yí pé wọ́n ń fún lágbo, Esabod fún lágbo, ẹ bá fún lágbo lòǹgbà yẹn, ó kó rẹ̀ sí problem because kò sí irú àgbo tó lè wo typhoid tó ti dàmí, kò ti jẹ gbogbo ìfun, ti jẹ gbogbo ẹ̀dọ̀. Àìsàn tí ò gbóògùn kọ́ lọ́ọ́ máa fi ṣe wá. Wọ́n tún sọ wọ́n lómi ló ń kọ́ ọ̀sẹ̀ tá a mọ̀ ṣáà wá ní mú mi ni. Kódà deodorant a máa kọ́ ọ̀sẹ̀, perfume a máa kọ́ ọ̀sẹ̀, kò sí ní tí ò lè kọ́ ọ̀sẹ̀. Oh, sorry, sorry for the òkú bàbá yẹn dùn mí o. For me, kí n sọ pé mo terminate chat nítorí ìpéyàn kú, mo tún wá ní wọ́n kú lórí social media, wọ́n á pé bó wà ló kú jáde. Mi kì í post ẹ̀ sórí page mi àtọ̀. Mo wà down látẹ̀kàn. Ẹni tó pè mí ẹ̀, mo wá pè padà. Mo ní mo ti rí, mo ti rí, mo ti rí o, Ọlọ́run mi o. He has become an angel. He's an angel. He's an angel. Mo dẹ̀ ti ṣe show kan rí, tẹ́ bá rántí, 5 years ago, tí mo ní ó dẹ̀ pé Ògògó èmèrè ọkùnrin ni. Gbẹ̀yìn kò tí ì tẹ̀ tí ì ṣàìsàn.
Téèyàn bá ti ń rí ọkùnrin kan tí gbogbo ayé nífẹ̀ẹ́, àbó tí ń rí ọkùnrin kan wish pé kí n tiẹ̀ fọwọ́ kàn kó tiẹ̀ kọnu sí mi. Ẹnu tí ó ní ìbejì, ó ní ìbejì mẹ́rin nìyá ń bí, ó nìkan ló kù. Mo fẹ́ sọ pé nínú Nollywood ó ní gbogbo èèyàn like jù. Ní gbogbo Nollywood, mo sọ́rí o, àwọn èèyàn like Ògògó gan. Kì í ṣe bóyá pé ó lówó rẹpẹtẹ àbí ó ní kankan, there is something mo fẹ́ kẹ́ emulate. Ikú Ògògó, ẹ jẹ́ kí gbogbo wa emulate ẹ̀. Ṣé ẹni tó ń fi òkú wá èèyàn rí gbogbo ìgbà pé ó kú tọmọtọmọ jẹ́ tó bá kú lé ní, kí ló ń fẹ́ sọ nípa ẹ̀? Lizzy Anjorin, kí ló ń fẹ́ sọ nípa ẹ̀? Ẹ gbàgbé tó fẹ́ sọ nípa tèmi, àwọn tó kórìíra tèmi ò pé 20%. Ọlọ́run nìkan ló lè sọ̀rọ̀ ìwà tí mo jẹ́ àti irú áńgẹ́lì tí mi jẹ́. Ikú ẹ̀dùn everybody. Ọ̀tá ẹnìkan ni ikú ẹ̀ ò lè dùn. Ah! Cancer. Ọlọ́run ní jẹ́ adé tẹ́ bá ti di pé ẹ ti ń yàgbẹ́, ẹ̀jẹ̀ ti ń jáde pẹ̀lú gbẹ̀yìn, ẹ yé lọ̀pọ̀ ẹ̀yìn, ẹ yé lu jẹ̀díjẹ̀dí, ẹ yé lu jẹ̀díjẹ̀dí, ẹ lọ fún general check-up. Wẹ́dà kó máa ní vaginal discharge ni. Kọ́lọ̀ ìtọ̀ ẹ bó ṣe rí tẹ́tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo nǹkan kọ́ lèèyàn ń ṣe sẹ́ńtà máa ń sọ fún yín Nàìjíríà, you don't do a self medication. Yeah, ó rántí Abíọ́dún pé mo ti sọ rí pé ọ̀gbáǹjẹ ni. Àwọn èèyàn máa ń lálàá lórí Ògògó gan. Ọlọ́run, èmi nìkan kọ́. Ó ti ṣe wọn tó lè ṣe, ó ti rọ́mọ, ó ti rọ́mọ ọmọ. Ikú ẹ̀ kàn dùn wá ni. Ó ti ṣe gbogbo téèyàn ń ṣe nílé ayé ló ti ṣe. Ṣé ẹ̀rín ẹ̀ lẹ fẹ́ wò ní tó bá ń ṣeré ni, àbí ìrìn bó tiẹ̀ ṣe máa ń rìn bí obìnrin? Àjọngọ́lọ̀ ọkùnrin yóò mọ̀ máa rìn takọtakọtọ ní kéèyàn ga kó tún fáìn bí Ògògó. Kàbíyèsí Ọlọ́run àtọ́ ẹ̀ṣẹ̀, ikú kan ní gbogbo owó kù. Ẹ wá wo ìrora títa ríro tí kánsà ti mú dání kó tó mú lọ. Ẹni tó bá ní kánsà rí ni ó máa ròyìn, àjàjà àwọn tó ń gba kímò ní kẹ́ lọ bí wọ́n léèrè. Oní kánsà rẹ̀ yá máyọ̀láyọ̀jù ìmọ̀ ń fara pamọ́ ni lẹ́yìn ìgbà tó ń bá ti ṣe rédíò, tó ń ṣe rédíò, tó ń ṣe kímò, tó ń ṣe gbogbo ẹ̀ báyìí, tó bá máa padà báyìí kò ní ní àtúnṣe. Àwa bẹ̀ Ọlọ́run nínú àánú rẹ̀ kó dárí gbogbo àìṣedéédéé rẹ̀, kó dárí ẹ̀jì. Your children are proud of you. Bàbá tó ń tọ́jú ọmọ, tó ń dó tọmọ ní ẹ̀ pé mo wà close mọ́ ọmọ ẹ̀ obìnrin yẹn. Ẹ rí i pé ó máa ń join live chat mi. Bàbá tó fẹ́ràn ọmọ gidi ni. Kò gbà bí tí ìjọ tèmi àtọmọ ẹ̀ sọ̀rọ̀, Ògògó gbà pé kóbìnrin fi ilẹ̀ kó gbọ́mọ kúrò lọ́dọ̀ òun. Ẹ ṣe rí ẹ rán mi létí oyè pé mo bá dínú orúkọ ọmọ mi tó máa ń join live chat tó jọ́ mi yẹn tó jọ́ gan yẹn. Mo tiẹ̀ ti pé nọ́mbà ẹ̀ gan kò tiẹ̀ tí lè gbé fóònù báyìí torí kò sí Nàìjíríà. Abiyamọ ni. Àwọn ó kọ́ àwọn ọmọ ẹ̀, wọ́n dẹ̀ túnra wọn bí ọmọ yẹn ní a kàn sọ pé kẹ́ ẹ bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́, a nídìí owó. Ọmọ mélòó ló lè sọ bẹ́ẹ̀? Wọ́n mọ̀ pé avenue táwọn fi lè rówó náà nìkan sọ pé àwọn ò fẹ́ owó. Mo wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń tewé àtegbò, ẹ̀yin rádaràda, ẹ̀yin rédèrèdè, ẹ wá ń lo avenue yẹn láti fi máa polówó ewé lásìkò yẹn. Ẹ lóògùn rẹ̀ tó pé ẹ lọ school, ẹ kàwé, ẹ mọ nǹkan kan nípa ewé kíra á dá fún ẹ. Kíra ò sí Nàìjíríà. Bẹ́ẹ̀ bá kàwé náà mọ̀ pé tap four kò sí babaláwo tó lè wò, kò sí oníṣègùn tó lè wò, kò sí adáhunṣe tó lè wò, kódà Ọlọ́run ò lè wò. Mo sọ fún pé gbogbo nǹkan kọ́ lọ́lọ́run ń ṣe.
Religion ló yẹ kẹ́ máa believe pé gbogbo nǹkan lọ́lọ́run. Ẹni tọ́lọ́run sọ pé kò ní bímọ, wàláhì, kò sí bó ṣe lè ṣáájú tó, kò lè bímọ. Bó ṣe surrogate gan, kò ní bọ́ sí. Bó ṣe IV, kò ní wọlé. Gbogbo nǹkan kọ́ lọ́lọ́run máa ń ṣe, torí àfẹ́ gbà. Gbogbo nǹkan kọ́ lọ́lọ́run máa ń ṣe. Tó bá wù wá ní pé òjò kò rọ̀, tó bá yà tún yí sórùn, á mọ̀ sọ pé ìmọ̀ lójú fẹ́ rọ̀. Typhoid ní remedy. Kò ní tí máa gbé anybody wá pé ó ní typhoid, kẹ́ ẹ dáwó fún ẹ, kàn fẹ́ fún wọn lówó lásán ni. Kò sí remedy fún typhoid. Typhoid is gone. Kòkòrò burúkú yẹn ti jẹ gbogbo ara pátápátá. N tó ń fà tí n bá jáde, gẹ́gẹ́ bí àwọn akọ̀wé, bí amòye ṣe kọ́, wọ́n dẹ̀ ṣe sọ fún wa nílé ìwé tá a lọ. Ìbò àmọ́ ikú tó ní kálukú ó kù láyé, Ọlọ́run ti kọ́. Ikú tí ó pò ní kálukú, Ọlọ́run ti kọ́. Wọ́n ní mọ́fọ̀rún yọ̀ mí, wọ́n ní gbogbo wa la jọ ń lọ, gbogbo wa la dágbádá kú. Tó máa sọ pé èyàn ó kú lórí social media, ó kú, tó mọ́ máa pé wá ń bí èyí ò lè mọ fi kú dẹ́rù bèmí. Ìwọ tó ń ṣe pé èyàn ó kú, wọ́gùn òkú. Ìwọ tó sọ pé èèyàn kan ó kú gan, àní ìwọ gan bàbá ńlá ó kú. Òkú ní gbogbo wa. Ó ti wá kú ní ìsìn, ó ti ṣípò padà, ó ṣípò padà ní kò kú. Mo sọ wípé kò sí tó ń jálùjàn náà, bẹ́ẹ̀ ni kò sí tó ń jẹ́ ọ̀run, kò sí tó ń jẹ́nu iná, kò sí tó ń jẹ́nu iná. Ilé ayé lóníkálùkù ti jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó yẹ kó tó di sọ pé wọ́n kú, ó yẹ, kò sẹ́ni tí ó fì bọ̀tẹ́ bí o kàn ṣe chat lórí ẹ̀ ni, torí pé lórí social media wọ́n máa manipulate words. Nítorí tèmi ni wọ́n máa gbámú Esabod TTP. Èmi ti mọ̀ pé ó ti kú bẹ̀láì. Níjọ́ tọ́mọ yẹn ti jáde, mọ̀ pé bàbá yẹn ti kú. Ṣé wá rí èyí àáfà onímọ̀ fẹ́rẹ̀ gẹ̀dẹ̀ débi ẹ rí i pé n tó sọ yẹn kò wà professional. Àwọn tó kàn máa parọ́, ìyá àwọn tàgbo, àwọn bá ń lé bàbá àwọn is nonsense. Ò lè sọ bẹ́ẹ̀ fún òyìnbó nílùú òyìnbó pé tó mú ẹ tàgbo ni pé family ẹ tàgbo, ó ní láti lọ ṣe course ẹ̀, kò ní certificate ẹ̀. It's only Nigeria gbọ́ pé mo jogún. Kí ló ń jẹ́ ìjogún bá? Number one, n tó ṣe yẹn, ó breach confidentiality. Kò yẹ kó sọ pé, but ibẹ̀ yẹn lẹ́tì mọ̀ pé ó ti kú pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Ó fọgbọ́n sọ tàbí nígbà tó débẹ̀ kò lajú, sóòlẹ̀ ti lọ bọ̀, kò yẹ kó sọ jáde. Ẹ gbogbo yín wá ń gbé kiri lórí TikTok, ẹ lágbo tí ó lò, olórí burúkú ni. You better go to orientate yourself, go back to school to know more about cancer. Stage one wà manageable, stage two wà manageable, tó bá ti ń di four, ah, four, òpin ìrìn àjò ni o. Ṣe rí ti ọyàn gan tó ń ṣe wọ́n yẹn, ó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan, ó máa ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bó tó yẹn bá ti ní cancer rí, ó gbọ́dọ̀ máa detox rẹ̀, torí ó máa ń padà. Tó bá dẹ̀ máa padà, ó máa fìbínú yọ ni. Tó bá dẹ̀ ti wà nínú ẹbí èèyàn rí, tendency wà kéèyàn ni. Apart from all toxins, toxins ni irú eruku tó ń jáde lẹ́yìn mọ́tò, irú ló ń ṣe. Ẹ rí i pé nílùú òyìnbó ní ìsìn, ẹni mọ́tò tó ti older than 20 years, àwọn country ìlú òyìnbó ti ń sọ pé, just like UK, Ireland, US, pé ẹni mọ́tò tó bá ti lé ní 20 years, 25 years, àwọn máa fún yín $5,000, ẹ wá máa dump ẹ̀ síbì kan. Torí àwọn nǹkan tí Nàìjíríà yẹ kó mọ̀ ní pé irú àwọn dánfó ọ̀kadà tó máa ń tu èéfín dúdú yẹn is a, we call it air pollution, ó máa ń cause cancer. Ló ṣe jẹ́ pé ó yẹ kí Nàìjíríà náà ní something like MOT, motor testing ground. Tí wọ́n bá pass MOT, kò yẹ kán wọ́n, ó yẹ kán cancel wọ́n pé wọ́n wà road worthy. Ṣe rí eruku tó máa ń jáde níbi ata pupupupupu yẹn, níbi tó ti ń lo ẹ̀rọ ata yẹn, ó ń cause cancer. Ó dẹ̀ tún máa aggravate ẹni tó bá ní asthma àbí bronchitis. Generator yìí gan cause ẹ̀. We call it air pollutant. Ó ń cause ẹ̀ because I'm breathing. We call it air pollutant. Ó ti eruku yẹn, ó máa ń clog heart.
Mo ṣe ṣó kan gbà kan, tẹ́ ẹ bá rántí, mo ní mo àánú mi ṣe àwọn tó ní asthma, tó ní bronchitis ní Nàìjíríà, tó ní kọ. Àánú mi ṣe wọ́n gidigidi. Kò sóògùn tán lè lò tí Nàìjíríà bá ṣe ń allow àwọn engine oil burúkú tó ń dà sínú engine, sínú generator, àwọn yẹn tó máa pa wọ́n nìyẹn. Ògògó ti lọ, ọmọ kú lódò. Bí sọ fẹ́ nìkan níjẹta náà ńgbà tó pè mí, mo ló kú, Ògògó ti kú. Ṣe mọ̀ pé when we are living in doubt, wọ́n á gbé sórí bed, wọ́n á lo gas, oxygen, everything, but ó ti lọ. Ẹ rí i pé kan náà àwọn ọmọ ẹ̀ kọ́kọ́ announce níjẹta yẹn kó ti kú. Ọmọ ẹ̀ gangan ni o, Hasan. But àwọn aládùúrà pé wọ́n yí pé ṣé ẹ ti ẹ̀rí tí religion ó dálẹ̀, tẹ́ ẹ dálẹ̀ yín religion, gbogbo nǹkan kọ́ lọ́lọ́run lè ṣe. Ó dàbí ẹni tó jókòó sínú ilé ni tó ń tọrọ fún ìbùkún Ọlọ́run, tó ń pè ìbùkún tá tó dẹ̀ jókòó sílé, tó ń jí, tó ń lọ ṣọ́ọ̀ṣì, wàláì ó máa kúṣẹ̀ tó máa fi kú. Àwọn kan wà tọ́lọ́run ò lè ṣe. Ṣẹ́ni tí spinal cord ẹ ti kán bí ìsìn kẹ́ sọ pé ní ìsìn Yínká Ayéfẹ́lẹ́ máa rìn, kò sí iṣẹ́ ìyanu tó lè gbé Yínká Ayéfẹ́lẹ́ dìde láyé. But you believe in prayer. Ọlọ́run spinal cord Ọlọ́run ò ní tó. God is not questionable. Believing, ẹ máa believe in religion. Religion ni ìgẹ́ta tí kan náà ọmọ ẹ̀ ti kọ́kọ́ jáde kó ti kú yẹn. Àbúrò Kíkì, kí Kíkì mo tún ti ń porúkọ ẹ̀ ní Kíra gbáyé ló ti kú. Wọn kàn tí switch machine yẹn off ni. Àmọ́ ó yẹ láyé. Kódà tẹ bá ń gbọ́ áńgẹ́lì kì í kú lọ́run, kò sí nǹkan kan tó ń jọ́run dò. Ṣé ẹ rí bó ṣe kú yẹn, bẹ̀rẹ̀ grand kan wọ́n ń ṣe àjọyọ̀ lọ́wọ́. Bó ṣe wà yẹn, ilé ẹnìkan ló tún máa padà sí. Tá a bá kú, revolution ni a máa we revolve around. Kò sí nǹkan kan tí ń jọ́run, kò sí nǹkan kan tí ń ṣe. Kì í ṣe pé ṣe awọ́ rẹ̀ ló ní kó ní cancer, kì í ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run ní fún wa lárùn tí ó gbóògùn. Béèyàn bá rí dúdú ògògò yóò do kò bóra. A máa rìn bí obìnrin ní báyìí tí mo pé mèrè ni. Takọtakọ ni mo fi ń rìn, bó rẹ̀rìn akọni. Mi ò mọ èkejì ẹ̀, mo gbọ́ nínú interview yẹn pé ó kú bọ́ ti gbà kan èkejì obìnrin nìyẹn rẹ̀ pé yẹn òkú mi. Interview tán interview ẹ̀ yẹn, ó ní ìbejì mẹ́ta nìyá òun bí àbí mẹ́rin, pé gbogbo wọn kú àbí nǹkan kan báyìí. Ìjìrẹ́ ara ìsokùn ẹ̀dúnjọbí sùn re o. Májọkùnrin má jẹ kò ló tán máa ṣe rúrú eléyìí nísìn, ó lè padà sí Amẹ́ríkà kò lóyìnbó. Téèyàn bá ṣe rere ní ayé tó bá kú, òkú náà ṣe sọ pé òkú ni gbogbo òkú lẹ́yìn tẹ̀ ń wò mí, òkú lé mi. Ibì kan láti kú ta tún ti padà. Tá a bá kú, a máa ń ṣípò padà ni. Wọ́n dáná kan lẹ̀ inú rárá, iná kankan ìgbéyàn kankan. Ilé ayé náà ni. Adúpẹ́ pàwọn ọmọ rẹ̀ kò gbé wọn sí lójú ẹ̀mí rẹ̀ ní nǹkan rẹ̀ ò bàjẹ́. Ó ṣe wà yẹn, ó máa bá wọn, of course ó ti di màlẹ́kà. Ó lè decide evolution á dà fún yín. Mo ní revolution láì ṣe ìṣòwò rẹ̀. Bó ṣe wà yẹn, ó lè padà wá sí bébì sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Ó lè pa, ó máa padà. Ṣé wá rí àwọn tí ó máa ń da mọ́tò nù lẹ́sìpírẹ́sì, àwọn àǹjọ̀nú yẹn, àwọn òkú tó ń dewúrẹ́ gẹlígẹlí ni wọ́n máa ń pè wọ́n. Àwọn yẹn ni àwọn àjẹ́ máa ń rán níṣẹ́. Àwọn ni ewúrẹ́ gẹlígẹlí, àgùntàn jẹmọ̀jẹmọ̀. Àwọn ló máa ń da mọ́tò nù lẹ́sìpírẹ́sì. Wọn ò rọrùn wọ̀, wọn ò gbélé ayé. Ṣé mọ̀ pé bí Mohbad ṣe wà, mo sọ fún yín, mo ló ti dàǹjọ̀nù bó ṣe wà yẹn. Kò lè rí bọ́ǹ gan tó bá sin lé ní. Ó ti di àǹjọ̀nù tó wọ́n máa da lérú kiri, á máa ṣe gbogbo ẹ̀ kiri. Àwọn ẹbí ò lè sọ tójú wọn rí bó ṣe wà yẹn. Reincarnation, there is reincarnation, yes, á dà fún yín. Wọ́n máa purọ́ fún wa Nàìjíríà. Ọ̀run ni ilé, the heaven, gidigidi irọ́, ilé ayé ni gbogbo wa. Ó lè padà sí Canada ní ìsìnkú wá lóyìnbó. Ẹ̀kọ́ kan ní ó kọ̀ mọ́ visit ilé táwọn ọmọ ẹ̀ máa máa rí. Wàhálà, á tún lọ bímọ ibi tó bá lọ ni. Á tún lọ bímọ ni. Ká ló ti pààyàn láyé kó tó kú. Ah, téèyàn bá bímọ tí gbogbo nǹkan ara rẹ̀ òjò téèyàn, Òkú tó darapọ̀ tó di àjànù tó dabuké ni wọ́n ń perú rẹ̀. Iṣẹ́ burúkú ni wọ́n máa ṣe lé ní ayé. Kódà tó bá ń ṣe ò lè bọ́ sí. Wọ́n mọ̀ ńlá mú bọ́ ni. Àbí mò ń wàásù fún yín ni o, ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Transient. Ó ṣe máa ń sọ pé infinity nílé ayé. Ó lọ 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 ni. Mo lè kú ní ìsìn, mo lè decide pé kí n sọ pé igi mo fẹ́ jẹ́. Reincarnation wà dáadáa, but bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, ó tún lè padà sọ́dọ̀ àwọn ọmọ ìtòkù náà tó máa bí. Ó jẹ́ pé tá a bá bímọ míì, ẹ rí i pé àmì tán gbé wá, ẹ mọ̀ wípé ìyá ìyá mi ní àmì kó tó kù. A máa ń padà ní òkú gbogbo wa. Ilé yẹn pé ẹ gbọ̀mọ̀ sí ni ẹ ṣọ́ àlàyé gbogbo wa lòkú ní sì shut up. Òkú gbogbo wa, òkú ní gbogbo wa. Ẹ jẹ́ ká ṣe tó dánlé ayé. Ayé ni ó sọ. Ó dàbí tí bá ń ṣọjọ́ bí tí gbogbo yẹn bá ń celebrate, màá ní ṣe báyìí náà ni wà mí pọ̀ tó báyìí, ẹ ṣe á pọ̀ lórí mi báyìí. Ayé ló lè sọ, ẹ̀yin ọ̀tá kọ́ ló máa. Mo mọ àwọn kan tó ń jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Ògògò, wọ́n bá aṣọ̀tá tó fi kú ni. Ó dẹ̀ rí wọn nínú prayer yẹn. Òkú gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ó pẹ́ pé òkú wa kó mọ́ padà sí, kókù yín mọ́ padà sí Nàìjíríà, tó pé ẹ fi máa reincarnate, reincarnation tó ń pè lákùdá, àkúdá yá. Yes, gbogbo wa lè kí ẹ sábàdàn máa kú. Òkú ni mí ọ̀rẹ́ dí, mo ti kú, mo tún padà ní. A máa ń padà bọ̀ ní. Ẹ ti rí ibi tán ti tábìkú tán ti jó, wọ́n jó, wọ́n fi sínú iná nígbà tó máa bí àpá yẹn dẹ̀ wà lára ẹ̀. A máa ń padà. Àwọn máa gbójú sókè tẹ̀sí tí ó fi pé mo gbójú mi sókè ọ̀run. Bẹ́ẹ̀ bá jẹ́ kí moon já mọ́ yín, ọ̀run ń ṣayé ẹ̀ ní is another planet táwọn èèyàn ń gbé. Just like my son, the mark on his, ó sọ fún mi, ó ní àmì tó wà lọ́wọ́ ẹ̀ pé ìyá bàbá ẹ̀ ló ní àmì yẹn gbà tó bí ó dẹ̀bi lábìkú. Reincarnation ni irú eléyìí ní ìsìn. Ògògó bó ṣe fẹ́ràn àwọn ọmọ ọdún, àwọn ọmọ ẹ̀ ló máa padà sí. Ó lè wà ní ìbejì, ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀ ló máa padà sí. Òkú gbogbo wa ló ṣe jẹ́ pé tó kù bá kú fún wa ní ìsìn, bóyá ẹwà ẹ̀ ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì, ẹnìkan wà wájú yín, awádà ìpè kẹrin bá ẹni yẹn pé akọ̀yìn sí ìjọ ẹni tó kú ní báyìí báyìí báyìí, tẹ́ bá máa débẹ̀, ojú ẹ̀ máa change. Òkú máa ń visit ilé, right? But òkú gbogbo wa, òkú ni ẹ mọ́. Wọ́n ní ọjọ́ tó ní kálukú òkú ó bá gbẹ́ bọ́ kó sọ pé kẹ́nìkan ó kú, tásìkò rẹ̀ ò bá tó, ẹnìkan kan ò lè pẹ́ yàn kankan. Kò sẹ́ni kankan tí ń pè yàn kankan. Tó o bá tó lọ́nba tó bá ti kọ́ pé o ní ti paṣẹ èèyàn kú, orí ẹni yẹn ni ó lọ. Ẹnìkankan lè pẹ́ yẹn kankan, wọ́n pè pa ni, bóyá failure lè ní tẹ́ni wọ́n pè pa. Ibi tí mo fẹ́ wá ṣiṣẹ́ Ìyábọ̀ lé ní, because àwọn nǹkan tó yẹ ká sọ lẹ́ni Sunday náà ni pé ẹ jẹ́ ká béèrè ikú rẹ̀ lọ́wọ́ Ìyábọ̀ Òjó, àbí kí n pàpà jáde ni. Ẹ jẹ́ béèrè ikú rẹ̀ lọ́wọ́ Ìyábọ̀ Òjó kó lè ṣẹ́yìn Ìyábọ̀ Òjó. Ní tí lóun ló ń pa gbogbo wọn ní tíátà. Lizzy, mo wà lẹ́yìn ẹ̀ gbámgbám. Iṣẹ́ tí mo fẹ́ wá ṣe lẹ́nu, mo fẹ́ kó àwọn evidences tó kó jáde tí mo dẹ̀ rí pé àwọn tó ń sọ yẹn gbórí pé wọ́n ti nara wọn lórí comment mi lórí YouTube tí mo gbé sí wípé I'm now supporting Lizzy. Mo rí tẹ́ tí ń bára yín gàǹbẹ́ nǹkan kan. Lizzy, òótọ́ ni, Ìyábọ̀ ló pa Ògògó, Ìyábọ̀ ló pa Ògògó. Tí Lizzy fi sọ lánàá wípé ó fẹ́ pa òun, ó fẹ́ pa Fọlá. Tó bá ń gbọ́ Aníkúlápó, Ìyábọ̀ Òjó ní jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ fà á já fún Ìyábọ̀ gidigidi ni. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Ó sì ṣe pé gbogbo nǹkan tí àwọn ọmọ wa bá ń sọ ńgbà tán ṣe kéré kó tó wọnú ẹ̀ṣẹ̀ kọ́ lèèyàn máa ń sọ fẹ́yìn kejì pé ọ̀rọ̀ tọmọ yìí dẹ̀ sọ ó yẹ àbàmì ọmọ ló kúnnú ọmọ òkú gbogbo wa ni wọ́n ṣe máa ń sọ pé erùpẹ̀ ni wá, ó sì padà dé erùpẹ̀, òkú gbogbo wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí ọmọ tó disable, ẹ lọ Google ẹ̀, kí ló máa ń fa disability? Ọkọ ọ̀run máa ń fà. Mo ti sọ fún yín rí. Ẹ bá bí ọmọ tó autistic, tó bá wà disable, sex in the dream while you are pregnant, ó máa ń deform ọmọ. Ẹ̀mí òkùnkùn Kì í ṣe gbogbo ọkọ ọ̀run dẹ̀ jẹ́ pé ọkọ ọ̀run positive wà, negative wà, kákan mọ́ rèé tí ó mọ̀ ọdún wa. Mo ṣàrò pé fídíò ṣe torí ó mo wà ìwọ nǹkan kan o. Mo de full light tí mo de òbò mi mò ń lù, ọyàn mi mò ń lù. Ṣé ẹ rí body mi rárá? Ẹ tẹ̀ gẹ̀ ń kú náà kẹ́ tó rí body mi, torí màá ní kó wá tẹ́ ní másà ti kú. Ẹ jọ, ẹ bá mi mọ láwọn ọmọ ilé tí kẹ́ ẹ tẹ́ òkú mi sí orí Facebook ni. Láwọn àwọ̀ bóyá wọ́n ń parọ́ òbò gèlètè, òbò bàǹbà. Ìyẹn tó ṣe máa ń fà tán ṣe máa ń sọ yí pé kí aláboyún, nǹkan méjì ló máa ń fa ọmọ tó bá wá tó bá ní disability, bí kọ́mọ ní kékeré rẹ̀ mọ́ pé kí wà rẹ̀ mọ́ jọ tèèyàn bí ìkà bí ìkà. I have distance. I have a okay, Olusegun Makinde. I have a distance cousin who was reputed to be an Abiku. She died around 1987, and out of anger, one of her finger was severed. Ẹ̀hẹ́n, wọ́n gé. Her mom got pregnant again and gave birth to another girl who was born with missing. Àníṣe wọ́n máa ń padà níṣẹ́ gbogbo wa wá ẹ̀gbọ́n tí wọ́n dá wá ná ọjà nílé ayé ni. Ṣé rí ìpele mẹ́ta ní ilé ayé tá a wà yìí? Ọ̀run tẹ́lẹ̀ ń gbójú yín sókè yẹn, àwọn èèyàn ló ń gbé bẹ́ẹ̀ o. Wọ́n ń ṣe orun mọ̀lẹ́yìn bíi tiwa ló ń gbé bẹ́ẹ̀ o. Sky, èèyàn ló ń gbé bẹ́ẹ̀ o. Wọ́n kàn fi cloud yẹn cover ẹ̀ ni. Nísàlẹ̀, àwọn èèyàn kan ló ń gbé bẹ́ẹ̀. Three layers ni. Bẹ́ẹ̀ bá kàn lójú sókè pé mo gbójú mi sókè, méjì ṣe bá kó sí yín lójú, bóyá òyìnbó tó gbé Bíbélì gan ń gbójú wọn sókè. God is a spirit. He lives in us. He's a spirit. Wọ́n ṣe máa ń sọ pé àsìkò téèyàn bá lóyún, kéèyàn má jẹ́ kí disable ẹ má yẹ kó da yín kọjá. Ọmọ máa ń pick. Ẹ rí i pé tíyàwó bá lóyún, ọkùnrin máa ń sick. Ìyàwó àtọkọ tó bá jọ ń gbé papọ̀, àsìkò tíyàwó yẹn bá lóyún, ọkùnrin yẹn náà máa ń sick bí ìyàwó ṣe sick nínú oyún. Ó lè máa bẹ̀rẹ̀ sí léwu, ọkùnrin yẹn mọ́ máa rẹ̀ ṣáá ni. Ìyẹn tó fà ní wípé ọmọ tó ń gbé sínú ọmọ wa ń jáde, ó ń jókòó, ó lè jókòó sórí àga pẹ̀lú wa, ẹ̀yin ò rí, but wọ́n ń rí wa. Tí ọkùnrin bá ti ń sùn tí oyún, ó máa jẹ́ kó rẹ̀, àjàjà kó máa dá olóyún yẹn kọjá látòrí bẹ́ẹ̀dì, ó máa sick. Ẹ dẹ̀ rí pé àsìkò tí obìnrin bá lóyún, owó máa ń fẹ́rẹ̀ lọ́wọ́ ọkùnrin, owó máa ń fẹ́rẹ̀ ní ọwọ́ ọkùnrin. Àmọ́ tí ẹ bá fẹ́ bí ìbíkúbí, gbogbo majority àwọn ọmọdé tí wọ́n wà lórí TikTok, àwọn máa rọ abirùn yẹn wàláhì, àwọn ọmọ incubus ni. Ṣe pé spirituality mo read, this is not abusive at all. Ní òfin dá yí pé kí ọkọ ọ̀run máa báyàn lò pọ̀ nínú oyún, ní òfin dá pé káláboyún kó máa rìn lọ́sàn-án gangan. Irú ọmọ tó bá bímọ máa da èèyàn láàmú ni. Ojú sì ti là ní ìsìn ìmọ̀ white abirùn gan fi ń lo filter. Àwọn sáìsì ẹ̀ ń bẹ lórí TikTok tó pọ̀ tó ń gbé wá. Kódà àwọn gbọ́mọ kan, ó ní paralysis báyìí, ọwọ́ ẹ̀ ti ká, ẹsẹ̀ ti ká, wọ́n sọ di wòlíì lórí TikTok. Ẹnìkan interpret. Wàláì, ọlọ́mọdà mi bíi tiẹ̀ o. Ó yẹ èyí tó ń wówó kiri godmother yẹn orí TikTok ló yẹ kán gbé ẹ lọ́kàn lọ́ọ́ fi pawó. Mi ò dáko èèyàn àmọ́ lọ́wọ́. Ayé filter tiẹ̀ kó tó bá ní disability mọ́ gbàrà pamọ́ nísìn. Wàláì, wọ́n sọ̀rọ̀ ẹ di wòlíì lórí TikTok ni. Bá ti nàka mẹ́rin mẹ́rin yẹn sókè báyìí, wọ́n mọ̀ gbọ́ mọ́mí ẹ gbàdúrà fún àyà wa, kí lẹ rí fún wa? Because Nigeria, you are so stupid. Ẹ believe pé ní tó bá ní disability tó pé wọ́n pè wọ́n lákàndá, àkàndá means disability, not spiritually. Ọ̀dẹ̀ níyín. Àwọn ọmọ tó ní disability yẹn is a deformity. Wọ́n ti sọ gbogbo wọn di wòlíì lórí TikTok. Ẹ lọ́wọ́ wọn. Ìmí màmá wa ìkan tí ẹ wà kò lẹ́sẹ̀, kò lápá, kò ní nǹkan kan, máa ń gbókìtì ni. Ẹnìkan máa interpret ẹ gbọ́n tó ń wí gan-an gbẹ bàbá ní pé kẹ́ ẹ lọ ṣe kinní kan. Ọlọ́run, mo dúpẹ́ tó dá mi pé àmọ́ tẹ́mi bá wà ní irú condition yìí nílò filter wà láyé tí mo lọ ṣe wòlíì lórí TikTok ni. Wàláì, àwọn tó mú owó lórí Facebook, àwọn disability ni. Máa rán kémi sí di kámẹ́rà ni, màá mú kámẹ́rà mẹ́jọ, màá kó sókè, màmá ní Ọlọ́run wípé ara stupidity Tá à ń sọ fún yín nípa Nàìjíríà gangan ni. Ẹ sọ fún mi pé disable olóṣùmọ́ lọ́hùn tí gbogbo wọn sọ, ẹ wá sọ wọ́n di àwọn ọmọ kéékèèké, àwọn abirùn yẹn, daddy wọn ń pè wọ́n. Bàbá ní kí n sọ fún yín pé àwọn ọmọ wọ́n, thank you bàbá. Ọmọ òun lè mọ̀jọ̀ ọmọdún 4 tó kó ti ní disability. Táwọn sọ fún mi pé wọ́n súnmọ́ lọ alẹ́ yá wèrè. House of Farida body care for your facial hydra derma blading. Wọ́n ń ṣe blading ojú ló ń jẹ́ bẹ́ẹ̀. Bí ìgbà téèyàn bá ṣe ìlà ojú ẹ̀ ní ìdí pencil ní jẹ́ bẹ́ẹ̀. Iléeṣẹ́ House of Farida ní wọ́n, they are doing the waxing, vampire body scrub, repair Swedish. Wọ́n wà ní nọ́mbà 116 Akérèlé Road ní Sùúrùlérè. Ẹ bá wa patronize wọn. Àti bíríìdì oṣù ọdún kẹfà tá a ti ń polówó fún wọn ni. Inú mi sì dùn fún pé ẹ̀yin ọmọ ewé, ẹgbẹ́ dání, ẹgbẹ́ dání, ẹgbẹ́ dání gidi. Ẹ bá mi patronize wọn. Ẹ má lọ nàgàmúṣòro nílé kejì o. Ẹ ní lo cream tí ó bá yín lára jẹ́ o. Ẹ ní lo cream tó ti mú oògùn sínú ẹ̀ tó fi kó kádàrá yín. Gbogbo Ọlọ́run ló mọṣẹ́ àṣelà wa. Ọlọ́run ló bírú èmi bá fẹ́ jíṣẹ́ fún wọn lórí TikTok, wọn ò ní gbọ́ tèmi. Ẹ ṣáà gbé disable bẹ́ẹ̀. Inú disability ní ké wà. Ṣé ẹ rántí pé wọ́n ń sin abuké sílùú? Wọ́n ń sin abuké sílùú mọ́ UK. Bó bá bí abuké táwọn wí tó bá kú ní ìsinyìí, ìpàdó ni wọ́n máa ń gbá abuké lọ. Alhaji Olúọmọ Gold Dubai, Rafiu Olúọmọ provide the finest 18, 21, 22 and 24 gold in the world. All of the items have on display are made of 18 karat Italian gold. If you are looking tó ṣe dá ìwọ tó ń bá mi tẹ̀sẹ̀ síbí tó yà tẹ̀lé play music kankan torí tó gbogbo lẹ́nu. If you are so, contact Ade Alhaji Odu. They are still in Dubai in their shop in Deira, and they have the outlet in Nigeria at Lekki. Patronize Olabanji Garden, Royal Garden Hotel. Ẹ̀yin tí ẹ̀ ń pè mí nípa Ọlábànjí, mo yẹ pé mo ti sọ láti bí last week pé tí Ọlábànjí bá ti UK dé, ó ti dé, torí gbogbo òun refund padà. Àwọn kan tí wọ́n ní half a million sọ pé dandan àwọn ò ní gbà ó. Mo wá sọ fún pé the best thing ni pé retain wọn. They been with you for 4 years, 5 years. So àwa decide wípé the investment starts from 5 million. For 5 million, you be getting 750, 750,000 every 6 months. For 10 million, you be getting 1.5 million. So wọlá Swiss Voiles, ah, Olúọmọ nìyẹn, Alhaji Olúọmọ. Bí ìbáṣe pé èèyàn bá fẹ́ràn ọkùnrin jù náà ńgbà téèyàn lóbìnrin lọ́dọ̀ àwọn ọmọ ọkùnrin ibẹ̀ náà ní Ọlọ́run. I cover you with the blood of Jesus, Olúọmọ Gold Dubai. I cover your underneath with the blood of Allah in the mighty name of Allah. Sẹ̀rí alálẹ́ Karim sẹ̀rí alálẹ́ asálà. Ọkùnrin ni, ọkùnrin ni kọ́ńtì ẹ̀ mọ́bìnrin ní ìsìn. Kí ló dé? Olú ọmọ kì í ṣe bend down. Olú ọmọ decent. Olú ọmọ òǹdòdòkúdò. Ah, bí yóò tiẹ̀ dó, bí yóò bá tiẹ̀ náwó amọ̀rúwa, ó sì jẹ́ pọ́kùnrin jẹ́ obìnrin làwọn yòókù. Mú kan nínú wọn, mú kan nínú wọn. Ẹ bá fọkú olú ọmọ lẹ̀. Kí ló dé? Ọmọ yẹn handsome lóòótọ́, ó tún wá jẹ́ ọmọdé olówó. Wọ́n ti wò ó. Ah, unfortunately, olú ọmọ ìyẹn ń fárun ẹpọn ẹ lè mú tó tirun-tirun. Ó ti wò títí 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 tí ẹ mọ̀ tí ń sọ di ṣáàtì mọ́ mi lọ́wọ́. Òkété ti wò ó. Ọ̀rọ̀ àwọn obìnrin o, kò mọ Fàrídà, kò mọ gbogbo wọn. Wáyé ọkùnrin Rafiu ó ti fi wáńkì bàjẹ́. Ọmọdé ga, ó pupa. Wọ́n bí ní ẹ̀rí gbogbo àwọn ọmọ ẹ̀ pupa. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, mo fi okó yín lé Ọlọ́run lọ́wọ́ o. Ẹ mọ̀gbà kan náà tó fẹ́ mú Ọlá Táyọ̀ láti àmì South Africa náà tí yẹn ń yẹ tó wọnú inbox, kí ló dé? Obìnrin bá wa bóun obìnrin gbogbo mo fún gbogbo obìnrin bá ń polówó àwọn obìnrin. Ah, fine boy. Ah, àjò báyìí, àjò. Ah, àwa tá a wà nídìí òru gan àti ìrìdó kó tó lọ sọ́dọ̀ mọ́tánà pẹ̀sù. Ìyá àwọn eléyìí ò ń ṣe ṣọlá o.
Wọ́n ń ṣe ṣọlá ṣọlá eléyìí ń ṣiṣẹ́ fún ẹ̀ ni wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ àyàn pẹ̀lú salary. Okó yẹn ni ó ti wó ebi ò wá wo kó ọmọ yẹn rí bóyá ń ṣe rough packing. Ó sì mọ̀ pé Ọlábànjí ò ṣe é gbé. Ọlábànjí ò ṣe vendor mi, ọmọ mi ni, ọmọ mi ni. Admin block mama ìjọba block mi duk mom 30 minutes to complete. Irọ́ àti àlè adúpẹ́ lọ́wọ́ Ògògó, òkú ọlọ́mọ ni. Kódà wọ́n á ṣe party rẹ̀, wọ́n á jẹ, wọ́n á mu. Wọ́n á ṣe party rẹ̀, wọ́n á jẹ, wọ́n á mu. Olú ọmọ tó o bá fàìn ni kò sí tí fi ń ṣe èèyàn. Olú ọmọdé ní bachelor ni o tó ń wáyàwó but kò mọ obìnrin kọnu sí. That's the problem. Just be like Àyìndé Ọ̀gàn náà mọ obìnrin kọnu sí. Olú ọmọ kò mọ obìnrin kọnu sí. Bòbó ni ó ṣe á mú ọ wá sọ́dọ̀ mi pé ìyàwó mi ni màá mi, ìyàwó tí ó sọ̀rọ̀ torí tóbi, ẹnu tóbi pẹ̀lú làbàmù. Bó blog olú ọmọ jù bẹ́ẹ̀ lọ kò lè dùn ọ́. Entrepreneur tó ní ṣọ́ọ̀bù, balógun olú ọmọ original lace, Swiss lace. Ẹ jẹ́ kí tó bá sọ pé èèyàn fẹ́ràn ọkùnrin, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Tó bá léèyàn fẹ́ràn ọkùnrin, ẹ já sòótọ́ ọ̀rọ̀. Jokes apart, ó jẹ́ ọkùnrin nìkan ló mú. Kí ló dé? Ọmọ gbọ́ ọ̀nkú Ọlábànjẹ́, ọ̀nkú mi ni, ọ̀nkú mi ni. Ó ti wo gígẹ, ó ti wo ká rẹ̀. Awítọ́ ló mọ̀ pé wúlì ṣe wọ́n dé sóun bá lọ gbé wọn. Bí ẹ ti ẹ̀wẹ́ tí mo lè dò lọ́dọ̀ yìí ní tiẹ̀ rí. Kódà ìrí tí mo lè fẹ́. Pàṣọrọ̀ ṣé mọ̀ pé pàṣọrọ̀ bá tó pé kí n fura o. Òkété fẹ́ dó olú ọmọ ní o. Ah, mo ní má rorò kúrò. Mo lálì pàṣẹ lórí fóònù. Ah, mo ní pàṣẹ, please, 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 please. Wọn ò lè pàdé. Ah, ìrokúrò nìyẹn pàṣán. Òkété sọ yà lájẹ olú ọmọ góòdùbà. Wàhálà àwọn tó ń fẹ́ náà ò rí wọn ni. Ìkúlódé àlùjọ gbogbo wọn àti dídì àǹdọ́ọ̀dì àdín àdì èwo ló gbé kanú àwọn méjèèjì nínú gbogbo àwọn tó ń dó pátá? Ètò ń wọ̀ ọ̀kadà ń wọ̀ ọ̀kadà ti Scotland ìyẹn máa ń lanú lẹ̀ kiri ni elétè mọ́mọ́ rí mọ́mọ́. Ẹ wo sọlá ẹwèté rẹ̀ kí irú ayọ̀ adúrú yẹn máa dárun síbi ẹ̀pọ̀n pé ṣò lè mú okó mi tiwọn tiwọn. Tí bá ti ń ṣe fracas, má jẹ́ ń ṣe fracas. Àbí kí n sọ tí mo fẹ́ sọ ń pa Ìyábọ̀, àbí ká wá sọ tí máa gbójú jáde lọ́la. Okú ọlọ́mọ ni bí mi bá kú lé ní mi ò ṣòkú ọ̀fọ̀. Àkọ́bí mi ṣe Ọ̀túnba Ọlábánjí Tina Wálé Lẹ́kan Anna, ọmọ ọmọ márùn dẹ́gbẹ̀yìn àwa pé 12 nínú ẹbí wa, 12. Àwọn ọmọ ewé náà àtúnjẹ́ wọn àwọn gba òkú ọlọ́mọ àṣeéṣe tí ń ṣe. Ògògó ti kó nínú wàhálà yìí. A máa ń bẹ̀rù ikú ni. Ìbí kúrà ń sọ pé ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ń bẹ pé ká máa bọ̀. Téèyàn bá wá kó ẹ̀kẹ́ yìí sókè ilé ayé ní ẹni ò da ẹni nǹkan wọn. Jibrolink LLC Land Air Sea Cargo Logistic. Our address is at number 40 Mosaluku Street, Mafoluku Oshodi. We have branch in America in Maryland. We have branch in Ibadan in Ife Road. You can call us at Jibrolink. Kò sí táwọn kì í gbé pátápátá. Kò sí tí wọ́n ń gbé pátápátá. Ẹ fẹ́ gbé láti US, láti UK, láti Austria, láti Turkey, láti China, anything. Ẹ pè Jibrolink. Wọ́n lọ́fíìsì sí China. Ẹ pè Jibrolink. Ẹ pè Jibrolink. Àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ o. Ẹ rántí pé 6 years ago mo ti polówó fún un. Ṣé license ìgbà tí Trump wọlé ló mú kíní cargo yẹn ṣe kíní, but wọ́n ti gba gbogbo fún nǹkan tí Trump. Jibrolink wá kéré inú ayé ni. Kọ́n tiẹ̀ bá móbìnrin. Mi láìkẹ́ na ọkùnrin méjì péré mo ní. Ìkéjọ lábàájọ́ ò ṣe é mú olúwàbọ̀ ò ṣe é mú ọmọ mi làwọn méjèèjì. Ìkàrà àtàdé wọn ìgbà fún. Àwọn eléyìí ò ṣe vendor. Ọlábànjí Ọlábànjí. Ilé epo ẹ ti di mẹ́rin ní Ìwó, ìkẹrin ti wà ní Ìwó Road. Ó ti fẹ́ ẹ̀kọ́ tán. Wọ́n ti bá mi wò ká ẹ̀yin ọmọ mi méjèèjì ọlọ́lá yìí olú ọmọ ẹ má mọ̀ fi ká ṣe ṣáàtì, ẹ má mọ̀ nà ká yọ òkè. Ìyàwó Ọlábànjí kò tiẹ̀ ṣe é do. Ọkọ Ọlábànjí, ìyàwó ẹ̀ àgẹ́ ń fò lọ́sàn-án, ń fò lóru ní wàláì, ó ríran ju ẹbìrì ẹ̀ ń bàdàn. Mo ní ó pa pé a bọ̀ sí pé Ọlábànjí ò ní girlfriend. Mo fògùn ẹ̀ parí, kò ní girlfriend, kò ń ṣe ìṣìnà. Lánàá ṣe sọ́dọ̀ ń kú wá tí òfin fèsì lẹ̀, ọ̀nkú mi, ọ̀nkú mi. Ah, ó wò pé wọ́n olú ọmọ inú mọ́tánà ń pẹ́ sodó ló yẹ kó o wà. Ó sì jẹ́ kọ́kùnrin wọ́n lòun ṣàṣẹ́wó tún píkì ọkùnrin. Mo fún ẹ ní Ismail, Ismail iye ọlá máa mú yẹn lọ. Mo bùn ẹ ní Ismail, ó náà dẹ̀ ga ọ. Mi ò jókòó. Mo fún ẹ ní Ismail, category kan lòun àti ọlọ́kadà gbẹ̀rígbẹ̀ category kan. Òǹkàn tó kàwé ju Síkírì lọ, tí iṣẹ́ ìjọba ló ń ṣe, secretariat ló wà. Kódà ọ̀gá ni ní secretariat tó sọ̀rọ̀ ẹ̀ di content creator. Ẹ kò yẹ ọkùnrin mélòó mo níná. Ah, olú ọmọ, olú ọmọ máa pé 5 years lọ́wọ́ mi lọ́dọ̀ mi ní December. Ẹ má kàn mí léyìn ọ̀kan. Olú ọmọ wa pé káwá sọ pé ebi mo yẹ sọ pé kó lọ wáyàwó, ó ti bímọ ṣe mọ̀. Mo láwọn ọmọ ìwà ní private university in Dubai, ó ní wọn lè sí mẹ́. Ṣé o rò bí general school ní Dubai, èdè wọn kọ́ ni wọ́n ń sọ? Àwọn òde gbogbo àwọn tó wà ní Dubai yẹn, private school wọ́n fà àwọn ọmọ wọn sí. Ṣé olú ọmọ wa kéré inú ayé ni? Kódà British University lọmọ ẹ̀ ń lọ, first born. Àbí kó fi yẹn olóṣù abirùn àbí olóṣù abirùn ìpàṣọ ọ̀rọ̀. Àwọn obìnrin pọ̀ lọ́dọ̀ mi tí mò ń polówó fún. Wáyé olú ọmọ yìí mo ti fún ẹ ní akólólò ẹ̀dá mẹ́ńdà ẹ̀dá wèrè nígbà mo polówó, kí ló dé? Ṣé yẹn ò fún ẹ ń fèsì ni? Iye ọ̀kan yẹn náà lè dùn ẹ. Bóbìnrin ò bá pupa náà ló ṣe lè fi ta. Obìnrin gbọ́dọ̀ pupa kó nídìí oníbílẹ̀ wèrè apààyàn máa ń jó. Olú ọmọ bò ó fẹ́ kó pè ẹ́. Ṣé rí orí mi kí n blog kankan náà vendor? I don't do it. Mi n blog vendor èèyàn. I will never do it. Unfortunately, ní bá gbé ní news jáde, that person has no participation or not participating with you. They don't collaborate with you. News tí Punch gbé jáde, mò ń gbé jáde. Èmi ò ń ṣe ẹni tó máa ń blog vendors èèyàn. Ṣé gbọ́ kí n blog vendor kankan ni? Ṣé mọ̀ pé kí n ṣe ní kí n ṣáná tó ti ń wá fọlú ọmọ? Ó ti máa ń wá fún tipẹ́. Ètò ń ta kíní Dubai yẹn kò lè wà sọ́dọ̀ ẹ̀ láyé láyé. Ah, ọmọ mi ti ń kàrà tìdílẹ̀ expensive. Ó rí ṣọ́ọ̀bù ẹ̀ ńgbà mo lọ ṣọ́ọ̀bù ẹ̀ ní Dubai. Ah ah, Ike Mayana Ike, ilé ẹ̀kọ́ ló wà, ilé màmá ẹ̀ ló wà. Gbọ́ information tó wọlé. Ṣé ẹ rántí ńgbà tí ó ń gbé nílé nọ́ọ̀sì ní Woolwich? Jọ́ tí wọ́n ju òkú sílé ẹ̀, window ẹ̀ was at the back opposite to your door. Kitchen sí ẹ̀gbẹ́ ló wà. Bó mo ṣe làbò, mo kọ́ ẹ, mo ká ẹsẹ̀ mi ló dùn, mo mú tàn mi, mo là mú àná, mo làbò wọn lẹ́, ó mú wà. Ẹ́ kitchen yẹn ẹ yàtọ̀ sí kitchen yẹn. Ṣé ọkọ ti sọ pé inú ilé tèmi dọ̀tí? Yẹ ká wo full, yá wo sí ti room bí tó wà. Ó ti dálé mọ́ṣú. Èmi ò lè bẹ́ẹ̀ bú nọ́ọ̀sì yàtọ̀ yín kan torí àǹtí ẹ̀. Wọ́n mọ̀ kórìíra ilé àwọn nọ́ọ̀sì o. Àṣẹ nọ́ọ̀sì lẹ́bí wọn ń wò. Kódà wọ́n ní nọ́ọ̀sì ń wò. Ó ló ń wo gbogbo wa. Wọ́n ló tiẹ̀ dá wọ́n lọ́mọ ó ń fàájì ni kó máa ń lọ party. Ṣé ìbùkún mo ní ó fẹ́ Saheed Shittu? Ẹ jẹ́ kí n fún yín ní evidence. Ẹ jẹ́ àkókò round up Sunday chat, ẹ jẹ́ round up.
Ṣé ẹ rántí nígbà tí Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ? Ṣé ẹ ti gbàgbé nígbà tí Saheed Shittu gbé Facebook account ẹ̀ fún ipe kó bá ń ṣe monetization, tó fi gbé ibi tí Alhaja Kaola ti mú okó, tó lọ kó gbogbo inbox, ibẹ̀ ló ti rí message Dorcas àti Saheed Shittu tó fi pariwo síta, tó fi hàn wá? Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé mo pé ibi tí Alhaja Kaola ti mú okó, Sọjí ló gbé jáde? So tí ń connect aṣẹ́wó tó unique. Ṣàgbé nígbà tí monetization ṣe ẹ̀ dé, gbogbo yẹn má lọ bá wọn kọ́kọ́ kọ́ àwọn bó ṣe ń ṣe. Saheed Shittu wá fún ní password Facebook ẹ̀, ibẹ̀ ló ti rí okó Alhaja Kaola tó send sí Saheed Shittu. Ibẹ̀ ló ti rí ibi tí love messages tó wọn àti Saheed Shittu tó sọ pé ṣóun fẹ́ wá sí ṣọ́ọ̀bù ẹ̀ wá gba jàlámíà. Ìgbà yìí ló sọ pé Saheed Shittu lọ gba jàlámíà kó yọ̀dì. Ó dùn náà. Unfortunately, they will be denied. I don't know, because they are not proud of him. Of her, sorry, they are not proud of her. Ṣé ẹ rántí? Sọ́jọ́ lọ́wọ́ gbọgbọrọ ló gbé message yẹn jáde nígbà tí Kaola. Wọ́n lágbègbè tó ń ṣẹlẹ̀ lórí social media for 20 years, tí máa fẹ́ sọ máa sọ, tí n bá wá interested máa ní mo ti gbàgbé. Gbogbo nǹkan mo rántí pátá. Saheed Shittu kò lè fi gbogbo ìṣẹ̀dá gbogbo tọ́lọ̀ ń fún un kó fi búra tí ò bá dó Dorcas. Ó rántí ìgbà yẹn tó ní bá jàlámíà kò gbàdọ́gì ajá fún ẹ. Ó rí messages wọn bí tó ti ń play flirt tó lòun máa lọ bá ní shop. Bó ti tábà máa sọ náà, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀ ó lu ọmọ ó mẹ́ǹtì délẹ̀ ni. Bàbá gẹ́gẹ́ ó mẹ́ǹtì délẹ̀ lọ́wọ́ wá kéré inú ayé ni. Ẹ ṣọ́ra fáwọn tó bá ń talé. Ẹni tó ní ẹ̀yìn ẹwọ́ gẹ̀kọ̀ fún wa ní ìwé pé wọ́n lò nílé yẹn, bẹ́ẹ̀ ṣe lọ gbélé fake fún Fọlá náà nìyí. Tó yẹ pé orúkọ ilé yẹn kò sí orúkọ Fọlá ń bẹ̀. Wọ́n gẹ̀kọ̀ jẹ́kì fún wa ní ìwé ilé yẹn tó sọ pé ilé tó kọ́ ẹ wá ní London ló ń ti lọ Nàìjíríà, mi ń ṣẹgbẹ́ wọn kẹ ṣe rí ilé yìí kíní kan ṣé wọ́n ló ní ní mélòó lé rẹ̀ ọlọ́múrọ̀rọ̀ alára gbígbẹ mélòó lé rẹ̀ ẹlẹ́nu bí ẹnu ìsàwùrù ẹnu ẹ̀gbánú báyìí ni. Bí táyé ẹ bá jẹ̀dẹ̀ òun wọ́ṣípù fọ́tò òkété lára ògiri òun forí balẹ̀ fún ngbẹ́ pé ẹjọ́ wà nínú ẹgbẹ́ ẹlẹ́yẹ ni. Gbogbo tó ń pè lọ́mọ ẹlẹ́gbẹ́ màá jẹ yín tẹ́gbẹ́tẹ́gbẹ́ yín kẹ́ ẹ jẹ́ gbé mèrè kẹ́ ẹ jẹ́ ibi tí màá ba yé yín jẹ́ nì iṣẹ́ tí mo mọ̀ ọ́n ṣe jù níṣẹ́ ẹlẹ́yẹ. Jẹ́ ṣé mo ti parí ti ògògó yẹn tí ìdí fọ́tò. Má gbé ojú ṣé kámẹ́rà ò sí lókè good. Ó wá ní ọmọ ẹlẹ́gbẹ́ ni ẹ òye ó wá mú fọ́tò òun kíìsì ẹ̀. Ó mú fọ́tò òun kíìsì ẹ̀. Rẹ́gbẹ́rẹ́gbẹ́. Jẹ́ kí o wá tajà fracas ló wá ṣe. Tó o bá ṣe fracas ni o ò ní kúrò. Ẹni tó mú ẹ wá sí social media tó jẹ́ pọ́nmẹ́ ìstóyìn dúọ̀ gangan o ò ló ní lọ sọ pé kán lọ tì mẹ́wọ̀n kó gbé lọ kóòtù. Tí ì bá ṣe fracas ló fẹ́ wá ló wá ṣe, o ò ta nǹkan kan 419 yẹn, o ò ní máa sọ yí pé bàbá rẹ ni o, bàbá rẹ ni èyí fún tó ń Dorcas lóyún, Ìjẹ̀bú gbó ni, Ìjẹ̀bú kìíní kan ni, ẹni róhùn lọmọ ọwọ́ ẹ̀ ní, ẹni róhùn lọmọ ẹmọ ẹ̀ ní, torí náà ló ṣe máa wọ rẹ́gbẹ́rẹ́gbẹ́. Fracas ló ń ṣe lórí burúkú, ẹlẹ́nu gba ẹlẹ́nu bọ̀ọ̀kọ̀ ẹlẹ́nu gbánú àti ẹ̀mọ̀ bí ṣe pẹ̀lú ẹ̀gán ṣe rí, very ugly thing. Ìjọ tí ò ló fi tẹ̀rí tán kọ́ọ̀pù gbogbo ara ẹ̀, ara ẹ̀ jóná, gbogbo owó ẹ̀ jóná ni, gbogbo owó ẹ̀ jóná ni. Fracas ló wá ṣe. Ó ti dalẹ̀ tó yìn dúró gangan, ó dẹ̀ máa bálẹ̀ lọ. Jack, ó máa bá ilẹ̀ lọ.
Ẹni tó jẹ́ kọ́ mọ orúkọ ẹ̀ tó ìdó ọ̀gàngàn, ọmọ yẹn máa kó láti odidi Èkìtì, á lọ grant interview lọ́dọ̀ Oríyọmí nìbàdàn tó pé wá jágbà. Ẹ ti jọ wọ ẹgbẹ́ òkùnkùn, àwọn dìzẹ́bù méjì. Má wọ́n náà máa lo fita fita tí wàá bá yé yín jẹ́ ní odó báyìí náà. Fita tí wàá bá yé yín jẹ́ báyìí. Dọ̀kásì torí bó ṣe láìkó owó, dìzẹ́bù ló ń jáwó jù lórí TikTok ní ìsìn. Kàn lọ wá ṣèbó ní sùtánà kọ̀ọ̀kan wọ sùtánà ni tó yẹ ó dẹ̀ máa ń fọ àwọn èdè wèrè kan sàbàlákà bí nǹkan tó máa ń sọ. Kódà àwọn wòlíì tara wọn pé wọn ọ̀tà tó bí abirùn lórí TikTok ní ìsìn, abirùn ni wọ́n fi ń ṣe wòlíì ní ìsìn. Jẹ́ kí jẹ́ẹ̀kì kó mọ̀ bẹ́ẹ̀ ṣe àtúmọ̀ jọ gbé lọ pé màmá wí pé, màmá wí pé. Ebi ò bẹ́ rújọ́, ó jọ́ ta bá ra wọn ìbejì kí n tó bẹ́ẹ̀ yọ wanted kó ń bẹ̀. Ọlọ́pàá gan sọ pé wọn ò kó ìbejì wọn rí dòní. Wọ́n dẹ̀ ní pé second wanted ẹ̀gùn ní pẹ́ jáde lórí ìbejì. Ẹ ti tàn 2 million. Rùsùlà ti san 2 million fún Súràjù. Tí n bá gbọ́ pé olóhùn ṣe content bí kankan, tí n bá gbọ́ content bá wò bá tútù, bí wọ́n ló bá lè pa mí ó yá, bí mi bá lè pọ̀ bá tútù finish lájọ wa. Torí iṣẹ́ tí mò ń ṣe, o ò tí mọ̀ pé mi ì bẹ́ ẹja wàhálà àjà afẹ́ràn ara wa. Níta rí ni wípé ó pa Folúṣọ̀, wọn ò rí ìbejì mọ́. Ibi ó mọ̀ pé viral news mò ń pick náà, mọ̀ pé mo máa ń blog gan lórí TikTok, lórí Instagram gan náà. Kí ló dẹ̀ ń ṣe gẹ́ ìkẹ́ ṣáà ń jà ni. Then fọ́tò yìí tí mo máa ń lò tó wà lórí timeline yẹn, jẹ́ kí n sọ reason mo fi ń lò fún ẹ lẹ́nìí kó bá lè mọ̀ pé mi bẹ́ẹ̀ yẹ o beautiful nù ẹ̀ gan. Ẹni tó bá rí ẹnìkan ti bí mi léèrè pé ojú ẹni tó win ní the world beautiful girl in the world, àbí kí wọ́n ń pè wọ́n ní pé ṣé o ti jẹ́ Miss Nigeria rí ni? Mo ní Miss Nigeria ni. Kì í ṣe bí o tiẹ̀ mọ́ tọkọ èkì, kì í ṣe wanted wọkọ̀ wanted, ṣé o tún jẹ́ wanted ni? Ebi o tiẹ̀ ó mọ̀ pé mi ò lọ school, illiterate ni mí. Fọ́tò yẹn máa fine. Mo láì ìdíwé tó fi cross ọwọ́ tó fẹ́ gbé lọ síbi chest yẹn. Dẹ̀ mo wò pa ọmọ ẹ̀ máa rẹwà, ewu orun orí ẹ̀ ó kún ni ó dí. Èèyàn ṣé wá ń ṣoore tó wá fẹ́ sọ ọdẹ oore di bí fún mi? Kí ló fẹ́ forí sọ bí fún mi fún? Ṣèbí tá a bá ní tó bá beautiful, èmi ò mọ̀ pamọ́ra nà ó. Gazette wọ́n ló máa ń jẹ gizzard. Gizzard lèmi rí lókè yìí. Kódà wọ́n lò láìkì kó máa gun orí erin. Jọ̀pọ̀ tó bá ti travel báyìí, máa ń gun orí erin. Mo rí erin elephant, mo dẹ̀ rí gazette yẹn, gazette àbí kí wọ́n ń pè gizzard téèyàn máa ń jẹ. Ibi mo gbé ẹ pọ̀n, mo ṣe ń show beautiful photo ẹ. Ah, ọmọ dùn, inú ẹ̀ dídé wájú, ó tún wá mú kàyẹn ó cross ẹ̀ báyìí. Dẹ̀ mo máa ń like dẹ́yìn tó jẹ́ kí n wà attracted sí fọ́tò mi like kéèyàn lọ́rùn òtún lọ́rùn. You are specially made. Wá sọ fún mi, orúkọ ẹ̀ is Dorcas Watende Ọmọlèrè Olúwakẹ́mi Adéyínká. Ìbò orúkọ ló ń jẹ́ Watende. Then mi ìbádẹ́ ti gbé fọ́tò yẹn fún rẹ ló máa ń sọ pé Tókunbọ̀ olórí burúkú, tó bá gbé fọ́tò yẹn kó mẹjọ, tó bá gbé kó ló bá tèmi jẹ́, kí wọ́n á gbé kó mẹ́ kó bá tèmi jẹ́. Tó o bá ṣèlérí yẹn fún mi, màá ti yọ wà láìtàláì. Tó mọ̀ pé tó bá bá tèèyàn jẹ́ báyìí, half body ni. Mo dẹ̀ ń ṣàlọ̀ fún ẹ, àlọ́ rìn ó dẹ̀ ń ṣàfojúdi. Madam Watende. Ṣebí mi náà mo mọ́ ń promote ẹ gbogbo bàtàn tí ẹ mẹ́wọ̀n ní kinní. Èmi nì. Màá wá rí fọ́tò ọmọ pupa lẹ́lẹ́lẹ́. Ọmọ abọ́ apọ́nbẹ́bọ̀rọ̀ ìyá Màlíkì fún rẹ̀. Màlíkì Adéyínká. Sọ́ni mú ẹnìyẹn. Ẹ́ ẹni tó fẹ́ bàbẹ́ tó tún bímọ fún bàbẹ́. Then tó ẹ bá wá rí ẹyin ijú méjèèjì nínú fọ́tò ìgan, Ó wá rí, ẹ wo bó ṣe rí. Mo dẹ̀ mọ́ mi ìdẹ̀ fẹ́ ṣe tó máa bí ẹ nínú. Somebody call her èjìká gbórí mi. Sórí èjìká gbórí mi yẹn, èjìká gbórí mi ni, but it's part of the beauty. Ó beautiful gan. Òun dó òun jealous ẹni lọ́rìn. Kò dá kéèyàn lọ́rùn. Èjìká gbórí mi. Orí ìga bí ìmọ̀ téèyàn lè ṣe tó fi ń ta aráyé lọ́rùn. Ìyá ẹ̀ ní pé gbogbo wa la máa rí ẹ lórí tẹlifíṣàn, mo sì ń gbé sórí tẹlifíṣàn lọ́fẹ̀ẹ́. Ṣé o sanwó fún mi lóye? O sanwó tẹlifíṣàn tí mò ń gbé. Mrs. Watende tó ń jẹ gízáàdì gẹ̀zẹ́ẹ̀dì. Ó tún yẹ kó máa fún mi lówó ni. Ẹni tó bá gun orí erin, wọ́n máa ń kọ́ ni pé a ó mẹ́rin jọba. Ebe erin là ń wò lókè rẹ̀ kó ẹ wọ́n máa fi erin kọ́ wa ní Aláwìyé. Ìwọ nìkan ló ń jẹ gízáàdì gẹ́zẹ́tì, ìwọ nìkan ló ń gun erin lókè. Kí mo wá fi ṣe ọ tó fi ń ṣépè fún mi nítorí Ọlọ́run? Gbogbo wọn promote ẹ ni. Rò pé ní gbogbo àwọn speaker pátápátá kò sí ètò gba tiẹ̀, ibi tí wọ́n á gba tiẹ̀. Ibi wọ̀ nìyẹn lórí erin. A ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀rẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀rẹ̀. Ọ̀pọ̀ olóyè ni olóyè máa ń gerin ni erin nìyí. Ẹ wò ó, látẹ̀ní ìlọ, èmi ò rò pé mo máa ṣoore fún kankan náà ẹ̀yin speaker mọ́. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi ni. Tí má dẹ̀ mọ̀ pé ò like bí mo ṣe ń gbé catalog oyè yìí, tí má mọ̀ pé ò like, ó bá sọ fún mi ní pé ò like ẹ̀. Bó tó ní pé tí n bá yọ ọ́, oníjọ́ yẹn ló bá yé mi àtàwọn ọmọ mi ì sì yọ ọ́. Ó bá ní pé kí n yọ ọ́, oníjọ́ tí n bá yọ ọ́. Ó senior mi lórí social media yìí o, nítorí ibi tó ti tẹ́sẹ̀ ti di ẹsẹ̀ mi ò dé bẹ́ẹ̀ o. Senior ni ẹ o, kò sẹ́ni tó lè bá mi jiyàn, wọ́n ní senior o. Wọ́n ní ẹni tó wà nílé ayé tí ń rìn freely, wọ́n ní kò mọ́tọ́ lọ́hún ṣe, but ẹni tó ti wo lọ sí àhámọ́. Ẹ mọ jokes apart, ẹ bá mi fojú wure wo fọ́tò yìí nà. Wàá rí pé ní India, àwọn olóyè ní máa ń gun erin, erin ní tó ogun bí mo wá fi ṣe ọ tó ń ṣépè lórí fọ́tò yìí. Madam Gizzard Wotende. Metropolitan Police in UK and the police in Essex, which I'm going to continue to tag them. This girl, she's a cyber stalker. She came to Republic of Ireland, Dublin, when I was petitioned and sued to the court. She came to beat me with a gang. The news is on. She stalked me everywhere. And this picture is a picture that I used to accolade her because you can see her riding a horse. Horse. Àmìrìn ìjọba. Wo bó ṣe takaka lórí ẹ, wo tẹ ẹni lọ́nà méjì bó ṣe pín yákayàká lórí irin. Àwọn mi ìbá èmi ò tẹ̀ mọ̀ pé ó bá ti pè mí pé fọ́tò yìí ń bí ẹ nínú. Wá ní tí n bá yọ ọ́, oníjọ́ yẹn nìyẹn ni mo máa ní mo máa kú. Mi ò dẹ̀ tí ì fẹ́ kú. Wọ́n sọ pé kí n yọ tí n bá ní yọ. Má fi èmi mo mọ̀ mọ̀ fi kú threatening mi. Madam Watende, we read it in all major newspapers in Nigeria regards the abduction of a lady called, she's late now. She's late under your Dorcas, and the police believes you murder, and they put it under a manslaughter. And the police are requesting to see the children of the late Funsho, but the Dorcas Adeyinka living in Woolwich, in Essex Police, please help us arrest this girl because she kidnapped twins that belong to the lady that died in her room. Please help us. Èmi gan ló yẹ kí ẹ̀yin mọ́tálẹ̀ ń pẹ̀sù, ibi ló yẹ kẹ́ máa fún lówó lóṣooṣù. Publication ilẹ̀ tìkẹ̀. Ìyábọ̀ Òjó bọ́ bí kí n ṣe díẹ̀ ní iṣẹ́ yìí. After I watched Lizzy Anjorin show yesterday, and I was picking points, she was displaying the evidences she Have on Iyabo Ojo. We cannot neglect Lizzy Anjorin like that. Wọ́n ní tí alágbẹ̀dẹ bá ti ń lu orin lójú kan náà gbàgbàgbà, ó ní tó fẹ́ sọ. Tí alágbẹ̀dẹ tó bá ti ń lu orin lójú kan náà, ó ní tó fẹ́ sọ. We should ignore the way she reads her program with anger. Ẹ jẹ́ ká wo point tó ń sọ. Are you there with me? She laments. Ó ní Ìyábọ̀ ló ń pa gbogbo àwọn tó ń kú nínú Nollywood, ó ló fẹ́ pa wọn. Ó dẹ̀ gbé evidence jáde. Nígbà tó gbé evidence jáde, ibi tóun àti Ìyábọ̀ jọ ti jọ ń jó níwájú olórin tó ń lẹ Ìyábọ̀ lówó lórí. Sójú yín fún ẹ̀rẹ̀ evidence yẹn ni. Ṣé ẹ mọ̀ pé tó máa ń spray èèyàn, wọ́n fẹ́ pa ni? Ní Ìyábọ̀ ló ń spray rọ nínú fídíò tó gbé jáde, ẹ Lizzy ń spray Ìyábọ̀ gbà tó jọ ń ṣe sí former. Ó ló ti fẹ́ pa òun tipẹ́tipẹ́. Ó dẹ̀ ní nínú estate tó ń wà, ó tún gbé evidence jáde. Ó ní nínú estate tí ó wà, ó ló wá ara lé sí ẹ̀yìn ilé òun, ó ló fẹ́ pa òun. Ó di evidence number two. Bẹ́ẹ̀ bá jábí amọ́, ẹ yẹ ká gbọ́n tó ń sọ. Evidence number three, kódà ó yẹ káwọn ọlọ́pàá kan gbé láti ẹnu ẹ̀ ló fi sọ lánàá. Mo farabalẹ̀ wò lánàá dáadáa gbà mo sókè ara mi sínú báàfù. Ó ní nígbà tí Ìyábọ̀ mú ìwé kóòtù wá, tí sì ń ṣe Ìyábọ̀ ló mú wá, court clerk ló mú wá, but ó ní wọ́n bá wọn nílé. Ó nígbà tí láti àtàwọn bodyguard ń yọ, ó ní wọ́n kó ìbọn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń shoot. Pàṣán ọ̀rọ̀ a ní láti ṣàánú Lizzy. Ìyábọ̀ ó ṣe so many damages. Ẹ mọ̀ gbà tó ń lọ lẹ fọ́tò gbà tí, because letter court wọ́n máa ń lẹ̀ sẹ́nu ènìyàn. Tí èèyàn bá refuse láti accept letter, ó ń sápamọ́, kò gba letter court. Àwọn court clerk wọ́n dẹ̀ lọ lẹ kínní yẹn. Ní tó wá ṣẹlẹ̀ ní àsìkò yẹn ni wípé, ní tó ṣẹlẹ̀ ní àsìkò yẹn ni wípé ó ní ọkọ òun Láti àwọn wá kó ìbọn jáde. But story tó sọ fún wọn nígbà tó ń lọ lẹ́tà yẹn ni pé ó lóun wà lọ hospital pé láti wọn bá lé, but ó lóun wà lé, ó ní wọ́n bá wọn bí ìbọn, báwọn kó ìbọn jáde sporadically, àwọn wá ń shoot ara àwọn. Ó níjọ́ yẹn Ìyábọ̀ ti fẹ́ pa òun. Ẹ má ti jẹ́ ká tì torí pé àkórìíra ọmọbìnrin. Ẹ má jẹ́ torí Ọlọ́run, mo fẹ́ jà fún lọ́tẹ̀ yìí o, torí àṣejù Ìyábọ̀ Òjó gan ti pọ̀ jù. Kí ló fẹ́ pa Lizzy fún bó ṣe pa àwọn colleagues ẹ̀? So o ní láti ní ìbọn. Mo rò bí nígbà tí story yẹn jáde, I won't say I was the first person tí mo kọ́kọ́ publish ìgbà tó ń lọ lẹ́tà yẹn sí ilé ẹ̀. Ìgbà yẹn o sọ pé ẹ yìnbọn bọ̀ sọ́sọ́ lánàá wípé wọ́n bá yín bí ìbọn, Aláàjì gbébọn, àwọn bodyguard ẹ gbébọn, ẹ wá yìnbọn mọ́ ara yín. Ṣé ń kọ́lẹ̀? Torí a lè máa gbèjà Ìyábọ̀ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kó rí wa kó pé. Àmọ́ ọ̀rọ̀ ẹ kò fẹ́ yé gbogbo wa mọ́. You could have told us níjọ́ tó ń wá lẹ lẹ́tà pé ẹ yìnbọn mọ́ra yín o. Ó sọ yẹn. N tó sọ ni pé you were not at home, pé ẹ̀ ń rí wọn láti bí kámẹ́rà. That is why people doesn't believe whatever you say. Wọ́n ṣe máa sọ pé o máa ń parọ́. Wọ́n ṣe máa sọ pé bóyá o máa ń ṣe kí ni, o máa ń pa irọ́, because làwọn èèyàn ṣe máa ń rò bóyá pé o ní psychiatric problem, because àwọn ọ̀rọ̀ ẹ máa ń change. Being a doctor, herbal doctor to be precise, mo watch ẹ with more interest to understand your problem.
Mo á rí i wípé àwọn ọ̀rẹ́ ò wà consistent. Ìgúnná àwọn tó ń pè ní wèrè o, ìgúnná àwọn èmi ni kò máa, èmi dókítà gangan ni kò máa dí pẹ̀lú. Ẹnu ara ẹ̀ ló fi sọ Lizzy. Why tó fi change wípé nígbà tí wọ́n wá lẹ fọ́tò pé Ìyábọ̀ bá wọn wá, Alhaji gbébọn jáde, ẹ bẹ̀rẹ̀ sí yìnbọn? Meanwhile, when you came out the day I posted that particular scenario, ní tó sọ ni pé you were in the hospital, Alhaji ò sì lé, pé ẹ̀ ń wò wọ́n bó ṣe ń lẹ kínní yẹn, ibi tí wọ́n ti future daughter ẹ̀ àti Àríkẹ́. But one thing tí mo notice ni pé, believe me o, ṣé mo pé Davina Green ti ní pé kí n jà fún ẹ, àbúrò òrìṣà òtòṣó ní kí n jà fún ẹ, mo ń jà fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú jíjà náà lélẹ̀ wa. Ìyí tí mo máa sọ fún ẹ ni wípé Ìyábọ̀, mo sọ fún ẹ pé kí n má sọ pé kí n ṣèyàn lásán, I do really mean it. Possibility wà kó jẹ́ pé Ìyábọ̀, spirit ẹ̀ máa ń kó sí ẹ lọ́pọlọ tó bá ń sọ̀rọ̀, ó kàn máa ń change wordings ẹ̀, a máa change wordings ẹ̀ lọ sọ́tún, a máa change wording because n tó bá sọ lẹ́nìkan ló máa ń sọ lọ́la. Iṣẹ́ Ìyábọ̀ nìyí. Àwa là ń ṣiṣẹ́ spiritual káàkiri ní tilé toko, àwa là ń túdè tá à ń jáde nípasẹ̀ Ọlọ́run ọ̀gá ògo tọ́lọ́run dẹ̀ ń gba iṣẹ́ ṣe lọ́wọ́ mi. Ìyábọ̀ kì í ṣèyàn lásán. Ìyábọ̀ ló fẹ́ sọ Lizzy Anjorin dídì andọ́ndìn, òun ló fẹ́ sọ di wèrè, òun ló fẹ́ sọ di ẹni tí ò ní làákàyè, òun ló fẹ́ sọ di ẹni tó ń parọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan for sure ni pé táyé bá ń ṣèyàn, téèyàn bá fẹ́ pe A, ó lè pe B. So bá wa try láti rephrase tó sọ yẹn, torí pé ká ní mo mọ̀ yìí pé ìjọ tó ń wá lẹ fọ́tò yẹn, wọ́n ń yìnbọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní ẹ̀yìn náà yìnbọn sáwọn Ìyábọ̀. Ah, èmi bẹ̀rù bọ́n bá ti sá lọ, bá ti sá lọ. But why sudden change yesterday tó ní ẹ̀yìn ìbọn, àwọn náà yìnbọn gbà tó wá lẹ lẹ́tà? Meanwhile, tó ń bá yẹ pé ẹ̀yìn ìbọn ni, wọ́n ò ní ráyè capture environment gate tá fi rí múra nù, tá fi rọ́mẹ, tá fi rí gbogbo ẹ̀. If you can rephrase all your words and tó bá bẹ̀rẹ̀ sí ń sọ òtítọ́, people will fight for you. I will fight your battle. I'm ready to face Ìyábọ̀ bomber to bomber. Ìyẹn lọ bẹ́ẹ̀, that's one point. The second point tó tún sọ, because for you to be talking authoritatively pé Ìyábọ̀ ló pa Mohbad, I know you have that evidence. Let's assume, as you allege that area and areas of ń parọ́, jẹ́ ká ṣàfihàn ẹ̀ nìyẹn. People wọ́n wà go mask pé why will you say Ìyábọ̀ o, ọ̀nà Ìyábọ̀ o, ìkíní kan Ìyábọ̀ ló pa Mohbad. Lizzy ò lè sọ̀rọ̀ láì má ní evidence. Tẹ́ bá wo show ẹ̀ lánàá, sọ pé mo ti bẹ́ẹ̀ pé àbí kí n block ẹ, kí ṣé kí n block ẹ, kí n máa ṣẹ́ kó mọ̀ pé mo fẹ́ jàjẹ́, kó o sọ lórí iṣẹ́ àti bá fẹ́ kí n unblock ẹ, bá tún ti kọjá yẹn, máa block ẹ. Let me play what Davina said. Ó lèmi ni mo lè mú ẹ padà wọnú industry, and she's right. You too, you know I know loads of people. I know even gan ọ̀rọ̀ mi lásán, without even call them individually, I can bring you back to Nollywood. I know it pains you. It pains you. I want to revive your glory. I want you to come back to industry, girl, because I want to fight your battle. But on one condition, like all the evidences you are showing, we need to see it again. You said that òun ló pa Mohbad. Ó ní nígbà tí Mohbad kú pé àwọn Ìgbò dé fìlà pupa, wọ́n wá kí ìyá Mohbad. You showed us that picture. Ó ní Ìyábọ̀ ni ó lọ kó wọn wá láti ilẹ̀ Ìgbò. But mo kàn wá wò pé what is the connection with the Igbo? Ìyábọ̀ Òjó brought them down to Lagos. Ṣé òun tí a sọ pé Ìyábọ̀ wà nínú ẹgbẹ́, ó lè wà nínú ẹgbẹ́ àjẹ́ náà, torí àwọn náà ló máa ń dé fìlà pupa, gèlè pupa. But if you can, sorry, if you want me to fight your battle, I will need to see a concrete evidence.
Gbogbo tó ṣe ń kó jáde pòun ló pa Mohbad, kò tí ì ṣe evidence. Ṣó yẹ kí oore má di ibi mọ́ wa lọ́wọ́ ni? Kí oore kó má di ẹ̀bi mọ́ wa lọ́wọ́ ni ní òkú Mohbad tó lọ wú. But ó jẹ́ ká mọ̀ ní gbogbo ìgbà wípé, ó jẹ́ kí á mọ̀ ní gbogbo ìgbà wípé Ìyábọ̀ ní psychiatric problem, ó ní wéèrè. Mo believe ẹ, ó sick. Ìyábọ̀ is not normal. Kódà ìwọ ló normal, Ìyábọ̀ ní ò normal. I know some people, you don't like my chat. I'm fighting for Lazy. Jinjin and Johnny. Let's listen to Davina. Davina. Because I was shocked pé why tó yẹ pé Davina, why you mentioning my name with Lizzy? Gẹ́ yẹn dẹ̀ gbọ́ Yorùbá dáadáa. Gẹ́ tó máa ń fò sórí àga tó bá ti ń sọ̀rọ̀ yẹn mò ń sọ. Lizzy gbọ́n tó sọ. Mi mọ̀ bóyá o ti reply because I don't often listen to you. I don't really often listen to you. Mi mọ̀ why tí mo tẹ̀ tó pé mò ń sòkara mi nínú bath lánàá. Mo ní kí n tiẹ̀ farabalẹ̀ wo ọmọ yìí. Let's listen to this analysis by your speaker called Davina Green. Ibo ló ti mo ti wà lórí page ẹ̀. Bella and Jarvis Azanugo Esabod. So tí ẹ mọ̀ mi. Davina má kọjá àyè, rà porúkọ mi o, rà porúkọ mi o, yìí ṣẹgbẹ́ o. Ó dẹ̀ gbọ́ Yorùbá dáadáa. Ṣé o ti delete ẹ̀ ní àbí mi tí ì dé bẹ́ẹ̀ ni? Ẹ̀hẹ̀, mo ti rí. Ẹ jẹ́ ká gbọ́n tó wí.
Lizzy Anjorin and Esabod.
Yóò bá yá.
The last time I did the analysis on Lizzy Anjorin and Iyabo Ojo, guess what? Over 100,000 people on the Black app were able to see this video before they took it down. Iyabo Ojo's followers reported it massively.
Are you sure?
And then I appealed, and the video has been restored for Nigerians to watch and enjoy themselves. That's by the way. That's by the way. Let's talk about Lizzy Anjorin and Esabod. I watched a video where Esabod was considering going back to Lizzy Anjorin. And she
To start with, you are so rude. You don't have a mother at home. How do you say Esabod was considering going back to Esabod? Has Esabod ever left our high house? Go back. Do you ever know or you knew before that Lizzie was under me? So correct that English. The day I unblock her, when I'm doing something sarcastically, you don't want to understand. I never team up with anybody. Nobody. I never left my palace as Esabod. Esabod was considering going back to Lizzie. You're so rude, idiot. Listen.
Kind of like unblocked her in that video. She said, "I'm going to unblock Lizzy Anjorin." I don't know what Lizzy Anjorin wants to do about Esabod, but here is my opinion. If I were to be you, Lizzy Anjorin, I will give room for settlement with Esabod and not for any personal reasons, not for any emotional reasons.
Have I ever told you that I'm fighting with Lizzie? Have you ever seen me do my live chat with anger, with aggression when I'm talking to her? I hate nobody. But I can't be watching her cursing my children or doing ritual on them. It's because of the spell she did on my grandchildren. That is why I have nothing to do with her until she apologizes.
For the sake of business.
What business?
Iyabo Ojo successfully pushed Lizzy Anjorin out of the social scene.
Exactly, I said that before. No Iyabo Ojo, no Nollywood. She carried that glory. I don't know the reason why. She possesses that power.
Because everyone loves her. Okay? They love Iyabo Ojo. People that hate Iyabo Ojo, they are not up to 40%. So if you assume that Iyabo Ojo pushed Lizzie away, you know I have haters on this platform as a blogger. Over 20 years, have you ever seen me stopping or quitting for anyone? Nobody can push me aside. No one, unless I don't want to answer you. Nobody can push anyone away. It is Lizzie Anjorin's character that is pushing her away. If she's fighting Iyabo alone, it could have been better. But she's stepping on all toes in Nollywood. Who is going to participate if she wishes or wish to start acting now? Nobody will act with her. You can't say because you are seeing Iyabo Ojo with her colleagues. Their colleagues does not mean they are in any friendship. Davina, are you understanding that? I expect you to think before you talk. If you see her with all her colleagues, it's a networking. It's like a cobweb. They are trapped in the same field. That does not mean when you see Iyabo with any of her colleague that they love each other or they don't gossip about each other. But they need each other. You should suppose that you were once in the entertainment industry. They need each other. There is a role they can partake. Meanwhile, they don't like each other. So for you to assume that Iyabo Ojo pushed Lizzie away, no. Lizzie should check herself. Lizzie has no haters on social media than Esabod. I don't see who carried more curses on social media is Esabod. Has anybody take my place or push me away? No. I still have my confidence.
In Nigeria. And I want Lizzie Anjorin to come back into the entertainment industry. I want her back on the social scene, not because she needs them. She doesn't need them. She has single-handedly built.
She needs them. We have so many new faces in the industry now. If you are watching YouTube, I watch YouTube. Yesterday, I watched Iya Beta, Iya Beta or Iya Beta from this beautiful girl and her husband, part one and part two. There's lots of new faces there. Okay? Before you can watch any film on YouTube, there must be a known face before you can click on that album. On their album, I mean their jacket. There must be a known face. Ìyẹn ló máa jẹ́ kéèyàn wo fíìmù yẹn. That she can't kó ní òun fẹ́ máa ṣe Nollywood ní ìsìn. Kó sọ fún yín pé òun fẹ́ máa ṣe Nollywood ní ìsìn. Kó kàn lo new faces like me. Ojoojúmọ́ máa ń wo Nollywood, máa ń wo YouTube kí n tó sùn ni. Bó dé máa ń wo àwọn fíìmù kan tí bá ti di pé màá kó mbẹ̀, màá máa àwọn particular person mo fẹ́ lọ wo ètò wọn gbé jáde ńbẹ̀. She needs them. That is why when you are fighting, you don't step on toes. Let's say she's facing Iyabo Ojo's alone. But it's not. She's stepping on everybody. Okay, if somebody is stepping on your toes without being offensive, will you roll with that person? No.
Her empire. Lizzie Anjorin does not need anybody in Nigeria for her to be okay with her life.
If she doesn't need anybody in Nigeria, she should go to India. She should go to Pakistani or UK. What kind of English is that? She doesn't need anybody in Nigeria. Where is she residing? She's residing in Nigeria. Lizzy Anjorin does not need anybody in Nigeria to act. Ìwọ náà ń tàbọn. English error. Nation, kí ni nationality Lizzy Anjorin? Is it not from Nigeria? Lizzy Anjorin, ẹ kó lọ bá Brad Pitt l'Amẹ́ríkà.
She has successfully built her empire. But the industry
Which empire? Which empire? Fracas empire? Because èmi ò rí empire kankan tó build. Mo rí pé ó lọ sí school, you are learned. So tí ìjà bá ti pọ̀ jù nínú ayé ẹ̀dá, if you know how to fight well, you like fighting, you are habitual fighter. Kò sí whatever you have kò ní show. People will not appreciate you. Even if you're a Dangote, if you are a habitual fighter, people will still see that everything you are using is fake. In Yoruba adage says, ìjà ò dọ́là, orúkọ ló ń sọ̀yàn. Do you think the way people are castigating and abusing me on social media, do you say I do reply them? No. Reply this because they are abusing you. Fight tomorrow because they are abusing you. Ó máa ń tarnish image ni. Not every dog that barks, you throw a stone on.
Needs Lizzy Anjorin. And that's the only Lizzy Anjorin. And that's the only reason, because I've seen that when people are doing
Ó ń play advert lọ́wọ́ ní láti yí volume ẹ̀ sílẹ̀. One thing about social media nowadays, it goes back when you talk.
At least Lizzy Anjorin, Yeye Mesho, she's there.
Let me reverse back.
Lizzy Anjorin does not need anybody in Nigeria for her to be okay with her life. She has successfully built her empire. But the industry needs Lizzy Anjorin. And that's the only reason, because I've seen that.
Who tells you industry needs Lizzy Anjorin? Why are you talking this way? You're childish, girl. Next time you want to analyze this kind of a show, you have to be liberal. If I really want to do a show, sometimes when I talk good of Lizzy does not mean I'm part of Lizzy. I'm always liberal. All me the industry. Tell me, fíìmù mélòó ni Lizzy tó ti release tó kọ́yán lọ́gbọ́n? Ṣé ò bá ṣe ń bẹ́ sáì ajá níbẹ̀? Ṣé òun wá jẹ́ bíi Genus or what do you think? Stop deceiving us. Say the truth.
When people are doing parties, a lot of them look crazy. A lot of Nigerians are wearing crazy clothes to events.
Including your mother and yourself, girl. If you believe Lizzy, she's the best dresser in Nigeria, you are not all right upstairs. That made the way you dress is as well. I don't even know. You always wear pajamas anyway. I think you are referring to yourself.
And I'm sick of it. If I'm not home to assist, at least Lizzy Anjorin, Yeye Mesho, she's there. So that people doing weddings can continue to consult her wisdom.
For party.
And
Let me tell you, regards the party, Lizzy is a poor dresser. She's not stylish at all. Wearing ìró àti bùbá agbádá. So she's the best dresser in Nigeria. I know you do speak Yoruba. Let me go back to my Yoruba version. Lizzy ló múra jù. In what way? Aṣọ tó ń wọ̀ yẹn tó bá máa rán nílùú òyìnbó, ìró àti bùbá agbádá olólẹ́sì jù bí àwọn àgbà £40 lọ́wọ́ ẹ̀. Tó bá máa rán any stylish dress, wàá máa san bí £200. Ọ̀nà wo ló jẹ́ kó ní the best dresser? She's not stylish at all. Ó máa múra bí arúgbó. Èmi ò rí style ọ̀run èrè. Cheap. Regardless how expensive the material is, her taste is very, very poor. Táwọn èèyàn ń fi òòrì the weight of design àwọn laces nísìnyí. Davina, ó máa wà okay.
Authority in the fashion industry, the Yoruba circle.
Okay, you are referring that she's the best dresser in Nollywood. That is when we are blindly following someone. You can never say the truth. Why agbada every time? Ebi gan ò lè wọ style yẹn lọ sí party. If I'm going to any party, go and watch all my parties. Ah, dresses mi, ready made mi, ó máa dúró lọ́rùn mi with different styles. Why they be okay? Who copy her? Before you can address that someone is a dapper, best dresser and everything. Ó yẹ kó copy style. Ta ló ń copy style ẹ̀? Ta ló ń wọ agbádá lọ sí party? Ta ló ń wọ aṣọ gẹ̀rẹ̀yẹ̀ bí ta láàfáà lọ sí party?
Want Lizzy Anjorin to be back on the scene. And we need to open up the door for other people to join forces with her. And I think Esabod is going to play a major role to now push Iyabo Ojo to the side.
Èmi yẹn wá jẹ́ lọ́mọ lanke tó ń push. Am I a tractor? I think she just ó ṣẹ̀ṣẹ̀ join social media ni. Were you there when I settled the fight between Lizzy Anjorin and her colleagues, Toyin and Eva, on Instagram for her to back? Why did I back off Lizzy? I was the first person she contacted that thought about her. Mo dẹ̀ rí pé ìjà yẹn, she loves fighting. She's a habitual street fighter. I told her, "Ah, ètà ti ṣe ó ti tó." The reason why I said that is not because I'm a coward. You know yourself. I can face anybody faceable. I asked her to stop because of her career. Because of her career. Ṣé mi rí àwọn tó máa ń insult mi lórí social media ni? I just waka pass. I waka pass. Why? Because I'm a brand. I answer my call, answer ẹni tí ma fẹ́ answer. Ṣé mi ò rí ẹ pé ó máa ń insult mi ni? Mo rí ẹ̀mí ìkàndé lóun náà ni. Just because you title this as a support, that's why I'm answering you. Only you want me to collaborate with Lizzy Anjorin to push Iyabo away. But you are doing the same thing as Lizzy. Why are you wishing a downfall for Iyabo Ojo? Why do we have to push her away? Because you want to elevate Lizzy Anjorin. Don't be devilish, girl. You are too beautiful to be devilish. The country you are living in UK is they are liberal. Àbí mi gbẹ́ dáadáa ni. The only thing tí Lizzy máa fi come back to the Nollywood is for Esabod to push Iyabo away. So you need to step on people's toes before you rise. Is that godly? Is that not a sin? Instead of you to say, okay, maybe Esabod should try again to settle the fight between Lizzy Anjorin and the Nollywood. I cannot push anybody away because nobody can push me. Nobody on this surface of the heart. Nobody. I don't care how diabolical you are, can push Esabod away. Mo dúró gidi gbà. Nítorí ṣe ẹ̀ṣẹ̀ ni o. So he hates Iyabo so much. So that we will quit our career for your Lizzy Anjorin. I want you to redo this video. If you are, I know you are listening. Yoruba says, ojú ọ̀run tẹ́yẹ fò láì fi apá kanra wọn. You are not liaising. You are not settling. You just want to demolish person for someone to rise. I don't do such. No. You don't know me.
I'm not saying that we should push her out. I don't support destruction. I don't. I support
Bí ìgbọ́ bẹ́ẹ̀ yẹn mò ń gbọ́.
Settlement. I support peace. I support progress.
Good girl.
And that's why I'm doing this video. I want Esabod to lend her voice as she used to do for Lizzy Anjorin Yeye Mesho.
You yourself, do you like the way Lizzie fight every day? Are you a mother? In your senses, do you think Lizzy Anjorin is normal? She's not normal again. That is why people don't concentrate on her again. I hardly watch her. It's only when I'm less busy. Even when I'm watching her, it's on and off. In between, calls man wọlé. How will you say now that I think a beautiful person should have a beautiful soul, Davina? Esabod should lend somebody like Lizzie that doesn't listen. She has no regard for anybody. Do you know what it cost me when I was fighting a battle on this social media? I lost so many pages. She didn't pay me anything. Don't let her deceive you. It's my team member that gave me that 500 euro, Yinka, and she never returned the money back to her. I'm a mother. I do pity her sometimes. I've advised her several times to stop fighting. She has reduced herself to nobody. Let me be sincere to you. Her house is beautiful because I don't see evil. Her house in Ibadan is beautiful, but she's not beautiful. That house is not beautiful in front of anybody because of her characters. Just be sincere for a second. I know it's very hard. She will curse you if you tell her the truth. If you tell her to stop fighting, she will curse your children. And Iyabo is not even holding her hand not to partake or participate in Nollywood. It's her characters. Nobody wants to talk to her. Nobody have nothing to do with her because she's always sensitive towards anybody, especially if she sees Iyabo. Okay, how do you expect it? We are in the blog sphere. You are part of the bloggers. I'm doing a party, you are there. You only came to my party because of our field. Does not mean it's a friendship between us. Talk to her. Olóyè kan máa sọ yìí pé kò sí tó lè wọ̀ kó wọ gold billion bí ìgbẹ́ ló máa rí lójú àwọn èèyàn because she causes a lot. That is why Yorùbá says again. Ìyá òdọ́là orúkọ ló ń sọyàn. Too much of pride will spoil your reputation.
And when she starts to do so, it will open up doors for more people to reach out to Lizzy Anjorin. The playing field becomes even.
That is not my duty for the actors to embrace her. It is her duty to rebrand herself. Like I said, before God, I don't hate her. I hate nobody. I believe every action need a reaction. That's me. I hate nobody. That is why God is blessing me, including that wanted girl, because she's proving stubborn. And I want to tell her I'm very good in that game. Ìgbà mi àánú ẹ̀ máa ń ṣe mí, mo kàn pé àṣàṣì ò ní mú mi. He said if I collaborate with Lizzie, if I give her, if I lend her my voice, it will open doors to the Nollywood. No. How will you feel if you see me on the road in England, and you took a picture with me, and Lizzie started cursing you? Taking a picture with me, pa in the same field, does not mean we love each other. Ṣé o rí pé ìjà tí Lizzy ń jà doesn't give her a peace of mind? She lost everything. She lost a good stature. She lost a beauty.
She looks like a bitch. How can some people be commenting derogatorily on my page? The next thing I put rest in peace on their picture. Social media is a place where anybody can abuse you. They can abuse you, they can castigate you, they can bully you. If you can't stand it, the police in UK where you reside will tell you to shut down your page. Does that give me permission to write rest in peace on them? You're not saying the truth. Maybe you think Lizzie will be your beneficiary. No, she got nothing to offer you than curses. Kí n tó kó Dublin, mo fẹ́ address video fún gan, mo download ẹ̀rọ tí mo download ẹ̀ sí ni pé kí n wá analyse ẹ̀. For me to pave a way for Lizzie in the industry, of course I'm the voice by excellence. Nobody is fighting with Lizzie. Be sincere as a mother, Davina. She's fighting herself. When somebody is fighting someone without a response, Lizzie is fighting herself. You believe she's a good actor. Of course, woman area which is good for them. Who's going to call her? Let's say I'm the head of the acting section. I'm the one heading them. And I call Lizzie to come and partake in the scene. Should that mean I should not invite Iyabo? Because she will be good. You know, they always invite them by their acting. So, Iyabo, Lizzie mama sọ pé, irọ́ o, ẹ má pe léyìí o, ẹ má pe ìlọ́kọ́ o, ẹ má pe gbogbo ẹ̀. You can't say because you want to talk. Use your brain sometimes. I'm liberal to everybody on this social media. I can walk free if anyone is doing an educative program. I don't harbor any grudges because I don't want any obstacle on my ways. Okay, if I open the door for Lizzie now, if I give her the voice, who is going to partake? Who is going to act with her? Reply me, please, Davina. Who? The major actors, the known face actors, Lizzie have fought them. She had cursed their children. You see what I believe what she is exercising every day on social media. It's part of, is in her, it's acting. She's act to me. She's a clown. That energy supposed to fetch her money on YouTube or in the cinema. There is no way Lizzie talks now. I don't believe in her. I believe her as a joker. She's a clown. You don't love her than me, because I several times I spoke the truth for her to stop. If she's saying every day that Iyabo want to buy her, Iyabo is behind her predicament. Don't you have enemies that want to buy you too? Don't I have enemies that want me to die? Who is fighting my battle? Who is fighting your battle is Jehovah. You can't fight your battle. Let's assume. Who is your protector? Is it not Jehovah? Are they not attacking you in your dreams to buy you? You woke up safely. Who do you give the thanks to? Is it not God?
Iyabo Ojo will not take 90% of the social scene because Iyabo Ojo is a socialite. Believe it or not.
Eh? What is socialite? You mean socialite? Even if I don't go to school, she's a socialite. Anyway, you mean she's a socialite. She's not. She's not.
Her dressing to the party is very poor. If she doesn't wear ìró àti bùbá, she will wear agbádá tó ti wà outdated. Kí ni wọ́n fi style ṣe? Kò rí àwọn style táwọn guys yẹn máa ń wọ̀ lọ fún kíní premiere nǹkan kan ni. Who tell you she's a socialite? Since I've known Lizzy Anjorin, I've never seen her with a socialite app. Even kì í ṣe ní Nollywood o, big person, the big person, big influencer in Nigeria. Maybe like she said, she know. I've never seen any commissioner, minister, governors, governor wives, rich business. No, she's not a socialite girl. She's not. She is barbaric.
They will rather invite Iyabo Ojo than invite Lizzy Anjorin. Just because
Because Iyabo, she's a socialite. That is the definition of being social. Girl. She might not good inside. Iyabo might be devilish inside. She might be devilish inside. But she's a socialite. She sees everybody, she laugh. She sees everybody, she collaborates with them. She descends herself so low to greet everybody. She dances with everybody. We don't know what is in her mind. That is why they said outlook. We caption an outlook than inlook. That is why he said they would prefer to invite Iyabo Ojo to a party rather than Lizzy. If you are really learned, I want you to give us the definition. Why Iyabo is winning people's souls. Why Iyabo are being invited as a guest in all parties. Why they are not inviting Lizzy Anjorin? Why are they not inviting? What does that got to do with Iyabo Ojo? It's a question. Be like me, I'm liberal. Like I said, the building is beautiful. I can't say when everybody is empty, is empty. No, no, no. The building was built in a very poor area. That's all. Was built in a ghetto. He said they will rather, people rather invite Iyabo Ojo because she's cheerful. Lizzy is a bitter soul. Like me, let's say if Lizzy come to Dublin today, I don't want to snap a picture with her because she's a bitter soul. She reads meaning to everything. She's sensitive. She's vulnerable. Her character is pure jealousy. Lizzy is so envious. Lizzy is insatiable. Girl.
The obvious, they are fighting. But by the time Lizzy Anjorin moved into the scene more, with the help of speakers like Esabod, myself, Bukky J.
Have you just joined social media, girl? I spoke with her like a mother. That she should quit. We all have enemies. Who is Lizzy that she should not have an enemy? Our enemy never wish us good. Our enemy want us to sleep and not wake up. What is the problem? What is her problem? Can she pray? Can she lament and meditate to God? You know, sometimes somebody you presume that is your enemy might not be your enemy. That is why when I'm teaching them spiritual spell on Facebook, I always tell them, when you want to conquer your enemy, don't write their names. You don't know your enemy. So that the thing will not... All what Lizzy Anjorin is doing is coming back on her. I swear to God. If you had the inner side, you'll be able to understand what I'm saying about spirituality. All her causes is affecting her.
Imagine our daughter going to 6 years, cannot make a sentence. While a baby of 3 years is speaking fluently. Can you see her face? Is it because she's deceiving you with a filter? Lisa is gone. Her head has deteriorated. It's not what you are saying until you see her facially. Forget filter and makeup. Even Iyabo, she's presuming as an enemy could be a savior. No one recognizes or recognizes any enemy. Apart from the verbal, physical attack. That is why we presume that this one is my enemy. You don't know who loves you. You don't know who hates you. That is why we put our lamentation in front of God. For you to say that if I give her of what kind of, how will I rebound her again? Lizzie has failed woefully. I don't know where to start with. I wish I could. I wish I can. I wish to appeal on her behalf, but ó ti balẹ̀ jẹ́. I can talk. I can. I'm a blogger, talking for over 20 years. Not everybody has stepped on their toes, unless I want to make a cruise. And I always make my cruise with someone that is relevant, not irrelevant. Tó máa ń ta ló yẹ kó máa jà lójoojúmọ́ ṣùgbọ́n mi. Why will I be answering those living in a poor ghetto, poor look, poorer look, stinking, with shallow minds? You think I'm blind? Remember, I pick news viral on, I go around social media. If I see someone abusing me, rather than listening to them, màá lọ wá nǹkan mi ṣe. Mo lè gbé YouTube sí kí n máa because I don't want to reply them. So if I give Lizzy Anjorin a voice to move back to the Nollywood, well, tell me, advise me, how do I start?
Say, and some other people like that. Very soon, Lizzy Anjorin will move to the center of the entertainment industry of
She cannot.
Need Lizzy Anjorin. They will be able to confidently invite her and seek her counsel because I know the
It's not my job, girl. Are you sick upstairs? For me to come out, how many people don't you wish death on them? Where do I start? Though our causes are irrelevant. Our causes doesn't minus my finance or restrict my movement. Of course, I'm the voice for her. Do you think she can ever change? Number one, let me ask you why she's bitter. Iyabo done her nothing. You heard her saying every day that Fola is not Lawal's wife, nor a partner. She said the DNA said the children doesn't belong to her husband. And we all saw that Fola has moved. Fola didn't visit the husband again for years. Fola have never asked anything from Lati again. What else does she want? Does that mean she wants to restrict Fola Tinubu from associating herself with anybody? Do you want me to believe what the message they sent to me about you, that your daddy was an army before, you have a psychiatry? Because all this what you are saying doesn't make a sense at all. Lack of truth debar you from your progress. That is why I can speak to anybody at any time. I fear no one. When I spoke about Titans, I know what I hate. I want them to stop Stop bullying their colleagues. I don't have any hatred towards Toyin. She should stop Titans for bullying their colleagues, not 10 reports. Which she knew about two of them when she was speaking to me. Mo ní kí lẹni yìí ṣe fún ẹ? She should stop. Rather than the Titans to be using an energy to bully people, kó kúkú sọ di acting group, acting skill for them, to empower them. He said gradually, if I give her if Lizzie's voice, she will move back to the industry. Do you think? I won't say I don't hate her, but I can't forgive what she did for my grandchildren. I can't. I can't phantom it at all. I can't. Because I never seen it before. It's for someone to do a life ritual with chicken, with cows, with dogs, with fire in the pot. No. Though it doesn't have any effect on us. Because she's not my God. She's not our God. All causes are back to sender. Lizzie needs that industry. She's an actor. They suffer for that industry during the time of marketers. They didn't profit anything then. This era, there's a cinema, there's a YouTube, the money, there's a YouTube, there's a YouTube for an individual to post their. This is when she needs them. They don't need her, she needs them. Be sincere with her at once. Since she left the industry, have they stopped acting? Have they stopped posting their cinema? Have they stopped posting their films? No. Who look? Lizzie lost. Because if you suffer for something, if you suffer, because marketer ripped them off during Lizzie's time. That is the time of video, CD. Some people, I know someone that is making up to $25 on YouTube, on a cinema, or on a, I won't mention him, on YouTube. She made it. This is the time that Lizzie should benefit. But remember, before the existence of social media, Lizzie do fight. Lizzie is an habitual fighter since her youth age. That is her. That is her erratic behavior from the youth. Lizzie love fighting. There is no appeal. There is no amount of prayers that can stop her. That's her. And that's how she will remain till kingdom come. Who wants, can you befriend the fighters? Can you go to a party with Lizzie? Are they not going to point fingers on you? Are they not to drop names for both of you? That is why Yoruba says again, Ìjà ò dọ́là. Let me see if I can interpret. Though you do hear Yoruba, Ogbele kò dáadáa. Ìjà ò dọ́là, that fighting is not richness. It's only name tag you as a bad person. Anything in life, anything in life that is random is insanity. For your own insanity. If you know how to eat too much, it will affect you. If you know how to be quiet every time, it will affect you. If you know how to fight a lot, fighting every time is a sign of poverty. She's not able to concentrate on her business. I cannot point out that this is a regular business of Lizzie. It's all by mouth. Because the time, the energy she's supposed to use to concentrate on her business, she uses them to fight every day, every time. So people will not believe. No one will believe she's a businesswoman because she fights a lot. No one. She's not a businesswoman. She's not. What she said is fight, curses. How many fights has she won, Davina, with all her lamentation? Who have kept quiet for her? Is Iyabo not doing her business? Who is losing?
Nípa ká tún jọra láìsí kùdìẹ̀kudiẹ.
Jẹ́ ká délé ìpolówó ọjà.
Àwọn tó ń débẹ̀ ni wọ́n ń ròyìn professional care and touch tí iléeṣẹ́ House of Freedom Body Care fún àwọn customers jákèjádò àgbáyé ní gbogbo àwọn èèyàn tí máa wá fún ìtọ́jú ara wọn ní iléeṣẹ́ House of Freedom Body Care, pàápàá jùlọ fún gbogbo àwọn tí diaspora tó fẹ́ wá ṣe Christmas àti New Year ní Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì ráyè tọ́jú ara wọn ní òkè òkun. House of Freedom Body Care ló máa bá yín ṣe gbogbo ìtọ́jú ara yín pátápátá, tára yín sì máa dàbí tọmọ tuntun ní kété tẹ́ bá ti ń gúnlẹ̀ sílùú Èkó. Àyè àti gbẹ̀rù yín sí náà sì tún wà nílé iṣẹ́ House of Freedom Body Care. Àwọn ti diaspora ò lè má yà sí iléeṣẹ́ House of Freedom Body Care ní kété tí wọ́n bá ti ń gúnlẹ̀ sílùú Èkó. Oríṣiríṣi skin care ló wà nílé iṣẹ́ House of Freedom Body Care: talking combo, customized combo, Moroccan combo, glowing skin, renew talking combo. Freedom Spa náà wà fún gbogbo àwọn tó gbafẹ́, bíi massage, Swedish massage, relaxation massage, anti-aging facials, hydra facials, oxygen facials, vampire facial, body scrub, whitening and Moroccan body scrub, pedicure, manicure, teeth whitening, skin tag removal, pimples removal, spot and stubborn removal. Frida Bar ni wọ́n ti ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ̀gbádùn àsìkò. Ọ̀fẹ́ ni ọtí tó tutù tí wọ́n sì máa fún gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn. Èyíkéyìí ọtí tẹ́ ẹ bá fẹ́ ni wọ́n máa fi ṣe ìtọ́jú yín lásìkò tẹ́ ẹ bá wà nílé iṣẹ́ House of Freedom Body Care. Frida Kitchen náà gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò.
Mi mọ̀ pé ó máa pẹ́ gan, WhatsApp ni mo fi ń ṣe. Díẹ̀ tó fẹ́ ra lítà tó ń jọ ń jáde lọ́la, ó ló ń pè tó ń wọlé yìí.
For your body care, spa, dining and wining.
Mi dẹ̀ fẹ́ pause.
Stop and shop at House of Freedom Body Care, located at 116/58 Akerele Road, Surulere, Lagos, and at VIP Lodge, where you can relax. 116 Akerele Road, Surulere, Lagos. Contact +2348037018772 or +2348086979437. Also, +2347036493053. Instagram, House of Freedom Body Care or House of Freedom Skin Care fún gbogbo àwọn ìtọ́jú tí Ọlábànjí Farms ti múre wá fún gbogbo ènìyàn, ẹ máa yọ̀. Iṣẹ́ làṣẹ jẹ́, òwò làṣẹ là. Ọlábànjí Farms ti mú okòwò tó máa sọ yín dọlọ́là wá fún gbogbo ènìyàn, ẹ wá dọlọ́là. Kéèyàn fi gbogbo ọjọ́ ayé ṣiṣẹ́ kò sọ ní dọlọ́rọ̀. Àfi kéèyàn mọ okòwò tó lè sọ ìdólówó dọlọ́rọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀. Ìdí rèé tí Ọlábànjí Farms fi gbé okòwò investment wá fún gbogbo ènìyàn. Ẹ lè fi 5 million invest lórí ẹlẹ́dẹ̀. Tẹ́ ó sì máa gba ₦1 million ní gbogbo 6 6 months fún ọdún 2. Lẹ́yìn ọdún 2, ẹ lè tẹ̀síwájú tàbí kẹ́ gba owó 5 million investment padà. Bákan náà, 5 million investment fún adìyẹ, ẹ máa gba ₦1 million ní every 6 months fún ọdún 2. Àǹfààní tún wà fún gbogbo ènìyàn tó fẹ́ ra oúnjẹ adìyẹ, ẹlẹ́dẹ̀ àti oúnjẹ ẹja. Ẹyin náà wà ní rẹpẹtẹ fún títà, live catfish tàbí dry fish, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Iléeṣẹ́ Ọlábànjí Farms lẹ́tí máa rí. Ẹ tètè kàn sí wọn nílé iṣẹ́ wọn, Ọlábànjí Feed Mix and Egg Depot tó wà ní odò ọ̀nà kékeré ní ìdojúkọ Ọlábànjí Oil and Gas, tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, mobile contact +2348035560179. Lẹ́ẹ̀kan sí, +2348035560179. Ẹ tún lè kàn sí wọn lórí gbogbo social media handles: Facebook, Instagram, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlábànjí Farms ló sọ wípé oríire gbogbo ènìyàn ló jẹ́ wá lógún, ẹgbà bẹ́ẹ̀.
Oh yes. Are you a traveler or you need a comfortable and serene environment to relax? Wow, it's a good news. A better place for you is Olabanji Royal Garden Hotel, an international standard hotel for everyone. Ilé ìtura Olabanji Royal Garden Hotel. Táwọn lọ́balọ́ba, ìjòyè pẹ̀lú àwọn ọ̀tọ̀kùn ìlú ń dé sí. Fọ́nra nísìnyí ayọ̀ ní Olabanji Royal Garden Hotel. Ẹ wọ àwọn yàrá ọlọ́yẹ́ lóríṣiríṣi. Well equipped hotel. We have standard rooms, luxury, royal, supreme, VIP, deluxe, and many more. Ètò ààbò, security with CCTV cameras, international and intercontinental dishes. Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun là ń pèsè nílé ìtura tiwa. Parking space, ààyè gbọ́kọ̀sí wà láyìíká wa tó mọ́ tónítóní tó sì fini lọ́kàn balẹ̀. Wi-Fi access, 24/7 power supply. Ọlábànjí Royal Garden Hotel. Book now online. Visit our website www.olabanjiroyalgardenhotel.com.
Ṣé ẹ rí, kì í ṣe pé gbogbo nǹkan ni tí Ìyábọ̀ ṣe tó right.
Olabanji Royal Garden Hotel is located at iCash Road, Elebu, Ibadan. Telephone 0803
Iye gbogbo nǹkan ló right. Máa swap fóònù yẹn ní ìsìn, máa ṣó ojú mi, ṣó tí mo fẹ́ ṣe nípa Ìyábọ̀. Ìyábọ̀ ó ní lot of queries. I will not deceive you. I will not deceive you. Ṣé ẹ rí, gbogbo yín máa ń jà lórí social media like, "Ah, favourite mi ni o." I don't, ẹ má máa kà mí kún. I don't have any favourite. I love everybody with the love of Christ. There's lots of things Tí Ìyábọ̀ náà ṣe fún Lizzy tí ò dáa. Just because Lizzy jẹ́ aláṣejù elépè, we overlook it. So I'm going to swap that phone now to enable me to show my face. Because me really like it. But yíyẹ pé mo súnké. Mi ì súnké náà. Bẹ̀tẹ̀ jẹ́ n parí advert yìí. Màá kàn
Gbogbo ẹni tó fẹ́ ra gold tó jẹ́ ojúlówó, ẹ wá gbọ́ o. Iléeṣẹ́ Alájí Olú Ọmọ Gold Dubai ní kẹ́ tètè máa bọ̀. Wọ́n ta pure 18 karat, 21 karat, 22 karat Italian gold. Káàkiri àgbáyé ni àwọn oníbàárà wọn ti ń gbóṣùbà káre fún iléeṣẹ́ Alájí Olú Ọmọ Gold Dubai. Kò sí àṣàdànù nínú gbogbo gold tẹ bá rà níbẹ̀. Gbogbo gold tẹ fẹ́ lò níbi ayẹyẹ àti òde àríyá tó ń bọ̀ yìí, iléeṣẹ́ Alájí Olú Ọmọ Gold Dubai ní ká ẹ lọ. Tẹ̀ríntọ̀ yàyà ni wọ́n fi bá wọn oníbàárà wọn ṣe. Bákan náà, Olú Ọmọ Homes of Fashion Limited ti kóredé fún gbogbo ẹ̀yin aláfẹ́ àti ẹ̀yin ènìyàn pàtàkì láwùjọ. Oh yes, at Olúọmọ Homes of Fashion Limited.
A lè máa put blame on Lizzy alone.
HOH, HKG,
Wọ́n ní pé ọmọdé bá ń gégi nínú gbóngbà mi.
Also, cap for men, veil for ladies, clutch purses and bags, shoe for men and ladies, Italian shoes and bags, luxury perfume, all at Oluomo Homes of Fashion Limited, both Nigeria and Dubai store. Stop and shop at Alhaji Oluomo Gold Dubai and Oluomo Homes of Fashion Limited, Dubai office address, Shop 07, Computer Plaza, opposite Ashmi Hotel, near Emirate Hotel, Sabka Road, Deira, Dubai. Nigeria office address, Kilometer 36, Lakwe School Gate, Gate Bus Stop, Lekki Epe Expressway, Lagos. Office line WhatsApp number, +2349169299948. Office calling line number, +2349040340063. Olúọmọ number, +971581942430. Instagram handle, Alhaji Olúọmọ Gold Dubai or Olúọmọ Homes of Fashion. Facebook handle, Alhaji Olúọmọ Gold Dubai or Olúọmọ Homes of Fashion. TikTok handle, Alhaji Olúọmọ_Gold Dubai or Olúọmọ Homes of Fashion. Gmail, olúọmọhomesofashion@gmail.com. Fún gbogbo gold àtàṣọ tẹ́ fẹ́ rà, Alhaji Olúọmọ Gold Dubai àti Olúọmọ Homes of Fashion Limited ní kẹ́ẹ̀kan sí ẹgbà bẹ́ẹ̀. Tá a bá fẹ́ ìgbáyé gbádùn nínú ààbò tó dájú lórílẹ̀‐èdè Nàìjíríà, The Redo Restaurants and Lounge nìkan ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Pàápàá jùlọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ẹ fẹ́ shortlet apartment láti wá fún ara nísinmi lẹ́yìn kòókòó jọ̀ọ́jọ̀ iṣẹ́ àṣekárakára. Ààyè tó dára ní The Redo Restaurants and Lounge ti pèsè Redo apartment sí pẹ̀lú àwọn ohun amáyédẹrùn, ààyè ìgbọ́kọ̀sí, iná tó múlẹ̀ láì ṣẹ́jú, ètò ààbò tó dájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, Redo Wines and Liquors ni a ti lè rí ọtí àti wines lóríṣiríṣi. A tún lè ọ̀dà ọtí àti wine fún àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe. A ó sì bá yín gbé débẹ̀ lọ́wọ́ kan. Oh yes, at the Redo Restaurants and Lounge, you can enjoy your stay with family and loved ones in a serene gated estate with maximum security guarantee. All apartment compound equipped with CCTV camera at affordable price. Our apartment from 2 to 6 bedroom services, 24/7 electricity with backup generator, fully equipped kitchen, high-speed internet, smart TV and DSTV, washing machine, double balcony, self compound, block of flats, housekeeping and lot more. Our 2 to 6 bedroom service apartments are in three locations. First, located off Allen Avenue, Ikeja. Second, Adeniyi Jones, Ikeja. Third, Elegushi Lekki, 7-minute drive from International Airport. While enjoying our chocolate apartment, we can also shop at Redo Wines and Liquors.
Looking for a reliable way to send and receive packages across the world? Welcome to Gibraltar Cargo Company, your trusted partner in global logistics. From Nigeria to Canada, America, and London, we deliver your cargo safely, swiftly, and exactly according to your specification. No stress, no delay. Just seamless service you can trust. Gibralink ti mú kó rọrùn fún ọ pátápátá láti kó ọjà tàbí ẹrù ṣọwọ́ sórílẹ̀-èdè tó bá wù ọ́ tàbí láti kó ẹrù wọlé láti orílẹ̀-èdè kórílẹ̀-èdè lágbàáyé wọ Nàìjíríà. Gibralink á bá ẹ fi ẹrù ránṣẹ́ sílé tàbí sí òkè òkun lọ́hùn láìsí wàhálà tàbí ìdààmú. Ó ṣe Amẹ́ríkà, Canada, London àti káàkiri àgbáyé, ìrọ̀rùn ló bá dé. Through our partnership with DHL, we extend deliveries across the globe, making international shipping faster, easier and more accessible than ever. Need to Goods into Nigeria or purchase mobile phones for business or personal use. From the US, Gibrolink has you covered. We handle imports with efficiency and care, ensuring your items arrive in perfect condition. We are a multinational registered company, proudly based in Maryland, USA, serving customers worldwide with professionalism and excellence. Our delivery timeline for cargo shipment is 8 to 10 working days, while DHL Express is 3 days to your preferred destination. Our goods are dispatched every Monday. We receive goods from Monday to Friday by 8 a.m. to 6 p.m. daily. Our services are reliable, seamless, and pocket friendly. Our Lagos office is number 40 Mosako Street, Mafoluku, Oshodi, Lagos. Telephone 2349126997604 or +234 8184 2964 double.
Now I'm going to cut this one off. I'm just up there. Just look at me up. So the full analysis, because we cannot be.